Àgídìgbò 88.7 FM. Ẹ káàbọ̀ sórí ètò Ṣó Kàn Wá.
Bàbá ní kò kàn wá o, Bàbá ní kò kàn wá, Ó lè kàn ẹni tó kàn wá o, Ó lè kàn ẹni tó kàn wá, Ká máa fi ohun tí ò dà kan yàn kan.
A ò lè sọ. A ò lè sọ. Láàfin ní. Láàfin ní. Ó lè kan ọmọlàkejì kó kàn ní sẹ́.
Bàbá ní kò kàn wá o, Bàbá ní kò kàn wá, Ó lè kàn ẹni tó kàn wá o, Ó lè kàn ẹni tó kàn wá, Ká máa fi ohun tí ò dà kan yàn kan.
A ò lè sọ. A ò lè sọ. Láàfin ní. Láàfin ní. Ó lè kan ọmọlàkejì kó kàn ní sẹ́.
Ó fẹ́ jọ bí eré o, Ọmọ fẹ́ jọ bí eré, Ìkìlọ̀ ńlá lè yóò Ìkìlọ̀ ńlá lè yìí Ká máa fi ohun tí ò dà kan yàn kan.
Kì í ṣeré. Kì í ṣeré. Láàfin ní. Láàfin ní. Ó lè kan ọmọlàkejì kó kàn ní sẹ́.
Ó fẹ́ jọ bí eré o, Ọmọ fẹ́ jọ bí eré, Ìkìlọ̀ ńlá lè yóò Ìkìlọ̀ ńlá lè yìí Ká máa fi ohun tí ò dà kan yàn kan.
Kì í ṣeré. Kì í ṣeré. Láàfin ní. Láàfin ní. Ó lè kan ọmọlàkejì kó kàn ní sẹ́.
Mo wí tèmi lè ní o, Mo wí tèmi lè ní.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́?
Ó lè wà dìbò dọ̀la o, Ó lè wà dìbò dọ̀la, Ẹ máa fi ohun tí ò dà kan yàn kan.
Kò dẹjọ́. Kò dẹjọ́. Ó lè kan ọmọlàkejì kó kàn ní sẹ́.
Mo wí tèmi lè ní o, Mo wí tèmi lè ní.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́?
Ó lè wà dìbò dọ̀la o, Ó lè wà dìbò dọ̀la o, Ẹ máa fi ohun tí ò dà kan yàn kan.
Kò dẹjọ́. Kò dẹjọ́. Ó lè kan ọmọlàkejì kó kàn ní sẹ́.
Ẹtùlẹ̀ aládé fẹ́ pa ò lọ́jọ́ kan tó ń sáré kú lọ nàgbọ́nàgbọ́n, ó déwájú lẹ́ẹ̀kún ó kígbe, ẹgbàá mi ò kọ́ ládẹ má pa mí.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Wọ́n suspend monarch orí adé nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní wọ́n lọ kọwọ́ bọ̀wé fáwọn iléeṣẹ́ awakùsà kan pé ẹ mọ̀ ṣiṣẹ́ yín lọ jàre, ẹ̀yin ẹ mọ̀ bá ti ẹ mọ̀ báṣẹ́ lọ, ẹ mọ̀ wakùsà lọ. Kò dé right bẹ́ẹ̀. Agbára pé àwọn ní àwọn ṣàkóso, àwọn ní Àwọn làwọn bá lórí ibí yìí, ẹ mọ̀ wakùsà lọ́n ti yín.
Àwọn ní kábíyèsí.
Ìjọba wájú ó yé wọn wípé irọ́ o, ẹ bá lórí ṣé a wá sọ pé wọn ò bá lórí ohun gbogbo mọ́ ní báwọn àbíbò.
Òfin ti
Òfin ga ju.
Ọba bá lórí ohun gbogbo lọ́nà.
Òfin ga jù lọ, òfin ga jù lọ. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sórí ètò Ṣókàn Wá níṣẹ́ rédíò Àgídìgbò 6.7 FM Ìbàdàn. Kọ́mi Fẹ́mi Babalọ́lá.
Mo kí gbogbo àwọn èèyàn wa láti ilẹ̀ Ìbàdàn lọ sí òkè òkun àti gbogbo ibi tá à ń ti ń gbọ́ ìkànnì yìí, a kú ojúmọ́, a kú ìpàdé ẹ̀ní. Mo dẹ̀ kí ọlọ́jọ́ ìbí ẹ̀ní, Alhaji Basir Adébáyọ̀, all the way from Manchester. Ẹ̀mí yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ẹ ní mọ ibojì ọmọ. The Lord will bless you far beyond your imagination.
Amen.
Torí ọjọ́ bí ọjọ́ ńlá ni, ọjọ́ tán bá bí yàn, tí yàn bá lè rántí, tí yàn wà nù lera nù àlàáfíà, Ọlọ́run àbùkún yín, Ọlọ́run àgbẹ̀yìnga.
Kí ló porúkọ ẹni yẹn?
Alhaji Basir Adébáyọ̀ from all the way from Manchester.
Bashir Adébáyọ̀.
Adébáyọ̀. Mo rántí pàtó ya fọ́tò ń tarí ọwọ́ à ń bẹ̀ náà wà ní fọ́tò ìwọ àtẹ̀mí àti pásítọ̀. Mo rán pásítọ̀ gan létí láàárọ̀ yìí.
Nígbà tí ẹ ti sọ orúkọ yẹn ni mo tún fi ní ẹni pé mo pèrè kí lẹ porúkọ yẹn náà, because mo ń wò kó dàbí ẹni
Gbàtọ́ tiẹ̀ ti lo gbàtọ́ lo èdè Ìbàdàn tó ti fèdè kó pé mo ti mọ̀ pé mẹ́ẹ̀.
I don't understand.
I got you, baby. Now orúkọ mi gan ti da, I'm Comrade Fẹ́mi Babalọlá Ọbagun. Congratulations on your birthday.
Ṣé n tó yẹ kẹ́ ẹ fi sẹ̀mí lọ́wọ́ rè tá a kọ́kọ́ pàdé lórí ètò inú ọdún yìí?
Àti ah, ó tọ́mọ ní chop knuckle, chop knuckle ló yẹ kí n Okay, ṣe rí pé kò chop
Honourable Speaker of the House People's Parliament.
Ìwọ náà chop ẹ.
Chop knuckle náà, chop tiẹ̀ kọ́kọ́.
Sir, ẹ̀yin lẹ́ni chop ẹ o, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
Ọwọ́ ẹ̀ tutù dáadáa. Ẹ o chop knuckle náà, ṣé kó mọ̀ chop knuckle ni?
A lè ṣe lẹ́ẹ̀kan sí.
Irú ẹ̀ lè ṣe lẹ́ẹ̀kan sí mọ́.
Mẹ́ta láyé.
Irú ẹ̀ lè ṣe lẹ́ẹ̀kan sí mọ́.
Ẹ pé mẹ́ta láyé.
Ayé wo mẹ́ta?
Àwọn òyìnbó wà, àwọn funfun wà, àwọn dúdú wà. Ó yá, tẹ ìbò la Ayé mẹ́ta ló wà: ayé èbó, ayé èèyàn funfun, ayé èèyàn dúdú.
Ayé kan làwà wáyé.
Torí àtẹ̀yàn dúdú la kọ́kọ́ sáré ṣe yá ṣe tèèyàn funfun.
Wo.
Honourable Speaker.
Fún léèyàn green.
Ẹ fún mi léèyàn dúdú jẹjẹjẹjẹ, ẹ tún wọn mẹ́ta tó tún lò lélẹ̀ àwọn èbó náà.
Kíkọ́ mi fẹ́ méjì á lọ lórí ètò wa láàárọ̀. Ok.
Mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa láàárọ̀ ẹ̀. Nice to be here one more time. Olùṣègùn Ògúngbàyí lórúkọ mi. Mo tún fi àkókò yìí náà kí Alhaji Bashir Adébáyọ̀ from Manchester, gbogbo ọdún.
Ọdún kan.
Ọdún kan.
Àmín.
And it's always good to remember some people that are adding value to what we do. So we appreciate you so much. And Martin ní ìjà wọnú ẹ̀wọ̀n kìíní lọ. Ó ń rúgbó bọ̀.
Ó ń rúgbó bọ̀.
Ó ń rúgbó bọ̀, ó ń rúgbó bọ̀. Ìdí tí mi fi ní dánumọ́ láàárọ̀ yìí ni pé a sì máa ṣèwádìí lórí ètò yìí torí pé ó ń rúgbó bọ̀. Àwọn kan lè mọ forúkọ gómìnà bàǹkan jẹ́ ń ta. Kéèyàn gbalẹ̀ onílẹ̀ kó wá ní CJ ti fọwọ́ sí ilẹ̀ tó ń bá gbà, gómìnà ló gbà á. Ilé ìwé ṣe time ayé Adédùbú, ṣe understand?
Ṣé mínísítà?
Ẹ gbalẹ̀ èèyàn, ẹ wá ń kọ́lé iṣẹ́ rédíò lé lórí. You did not find out or pay the woman back. The woman is now languishing. Eh?
Sorry.
She is now languishing and begging for what belongs to her. Èèyàn ń ṣerú ẹ̀ kó mú jẹ. No matter how highly placed you are, you don't cheat people. You don't oppress and suppress people on their properties. You are now offering ridiculous amount of money for what you snatched away from her.
Ìyẹn jẹ́.
We will look into it very well. Mi fẹ́ dárúkọ ẹni yẹn sìn. Mi fẹ́ dárúkọ ẹni yẹn.
Ṣiṣẹ́ yẹn àbí?
We look into it. Arámidé lorúkọ obìnrin tó gbalẹ̀ lọ́wọ́ ẹ̀. So we look into it. Tí wọ́n tó gbà á ti mọ̀ pé òun wá involved. So it's not good.
At all.
It's not good.
Kò dáa.
Lákàlàwé, it's not the best.
Àkàlàwé.
Bẹ́ẹ̀ni, we look into it. You understand? You can't use, you see, the time of imbecility and rascality is gone. And that is why Nǹkan tó sọ tí gómìnà fi ban that monarch tó suspend wọn pé tó ń fọwọ́ síwèé tó yẹ ká fọwọ́ sí.
Àfipá gbalẹ̀ ẹni ẹlẹ́ni. Tó suspend wọn. Pé káwọn kan ló mọ̀ wá kùsà lọ.
No, that rascality has to stop. It has to begin from somewhere. You understand? And using the name of somebody, kò ń ṣayé ìbàdí dúpútẹ́ máa ń sẹ́ pé bàbá ló ní ilẹ̀, bàbá ló ní kíní kan, níta bá ti ṣe ṣe gbé. No, we are not in that era. Sanity has to be brought into our society, into governance, into everything that we do. As citizens, we need to abide by the rule of law. So it's inappropriate and it's not fair. So we look into it. We look into it before we bring out such names and attend to it effectively the way it should be done. Good morning, everyone listening to us. Mi ò fẹ́ káwọn èèyàn máa yan yàn jẹ ni. Pàápàá tó bá ń fomi jó bẹ̀bẹ̀ ní tó tún jẹ́ tiẹ̀. Ọgbọ́n ọmọ tó fomi jẹ́ bẹ̀bẹ̀ ní tó bá jẹ́ téèyàn, Ẹ̀tọ́ èèyàn.
N tó ẹ̀tọ́ ẹ̀. Ah, no.
It's not the best. We are not in that era. Ṣẹ́gun Ògúngbàyí lórúkọ tèmi. Kẹ́nikẹ́ni má ṣe yàn mí jẹ o. Àbí o fẹ́ kán yàn wọ́n jẹ?
Rárá o, kí wọ́n mọ̀ yẹn èmi náà, kí wọ́n mọ̀ yẹn èmi náà jẹ o. Kí wọ́n mọ̀ yẹn èmi náà jẹ ló wá sún wa débi olódíá fún Honourable Speaker.
Mo ń gbọ́ tiẹ̀.
First time tá a máa pàdé inú ọdún èrè.
Ṣé ń jẹ́ ń kí ọ?
Ẹ tí kì mí.
Jẹ́ ń kí ọ, jẹ́ ń kí
Èyí ó tún wá ní tá a fi mọ́ kíra wa, ẹ tún tí fi kí mi.
Jẹ́ ń kí ọ,
Àwọn èèyàn gan tún wá ń béèrè rẹ̀ lórí Facebook.
Adéǹkẹ́. Àjèrèbí.
Ají dáadáa, ají dáadáa.
Akú ọdún, akú ìyèdún, ẹ̀mí rẹ̀ ṣọ̀pọ̀ ẹ̀.
Àmín.
Ó pẹ̀lú ẹ̀pẹ́ tí pẹ́.
Àmín.
Oyè àtọgbọ́n.
Bàbá,
God will give you more.
Àṣẹ, àṣẹ.
Kí ló dé?
Àṣẹ, àṣẹ.
Èwo tó ń tọ́ kúnlọ́kù ṣé mo sọ̀rọ̀?
Èwo tí Àbí? Àbí?
Mo mọ̀ bínú orí o.
Àbí?
Àdúrà yẹn ti ń pọ̀ jù. Ẹ jẹ́ aṣọ dìgbà tí a bá wa mú ọmọ gan.
Ẹ̀kọ́ mi fẹ́ mi. A lọ Òṣogbo ní àná ìjẹta. Everywhere dé wà Peaceful.
Peaceful.
I mean, that's one thing that I see tí mo dẹ̀ commend All local government.
Ní all the local government.
At least mo dé bí three, four local government.
Àwọn ẹlẹ́sọ̀ àbọ̀ ọba wọn ń bẹ̀.
Àwọn èèyàn dẹ̀ ṣiṣẹ́ tó yẹ kán ṣe.
Àwọn èèyàn Àwọn staff ń ṣiṣẹ́ ni.
Sorry, sincerely speaking, Ọ̀ṣun people can far away from àǹpọ̀yàn, we are law abiding citizens, honestly. Àwọn náà sọ sí about three local government, kò sí ìjà, kò sí nǹkan kan.
Kí mo kí ni mo kí ni mo fi ah kí ni kí ló kí mo tọ́ yìí, kí mo tọ́ láàárọ̀ yìí.
Inú mi dẹ̀ dùn Example rere la máa ń jẹ́ ní gbogbo ibikíbi tá a bá wà. Inú mi dẹ̀ dùn gan. Ó fi hàn wípé ẹni tó ń ṣàkóso ìlú, wọ́n ń ṣàkóso dáadáa. Ó fi hàn pé àwa tó ń ṣàkóso lé lórí.
Ẹ ṣe mọ̀ wípé Gbogbo peace kọ́ ni kọ́ ni
òfin yé wa. Peace wà tó
peace mi wà jẹ́ pé ẹ jókòó lórí gunpowder jẹ́ pé yóò bú gbàmùgbà tí yóò bá bú báyìí.
Sọ pé eléyìí is under control.
Ọ̀nà pé ní relative peace that can explode at
Eléyìí wà under control.
Anytime.
Eléyìí kì í ṣe relative Sọ tí relative bá wà, alternative is bá wà nínú ojú àti nínú body language, àwọn èèyàn ti mọ̀ pé bí kìíní ìṣe lọ ṣùgbọ́n ní tí wọ́n gan bá wá rí i pé ọba àlàáfíà dáadáa, honestly.
It's a peace of compromise.
And inú mi dùn, ìwọ nìkan kọ́ làkọ́kọ́, ẹnìkan náà pè mí pé everything lọ bó ṣe Ọ̀ṣun tí bó bá tó ṣe pé ṣe Manchester tọ̀dọ̀ ti àná, èmi like.
Adébọ́lá Bàṣírù sọ bọ́dọ̀ yìí náà ti wá.
Bẹ́ẹ̀ni.
Ok.
Bẹ́ẹ̀ni, wọ́n ti wá.
Ok. My question is not too much. N tí mo béèrè ò pọ̀ jù.
Ọ̀dọ̀ wa náà ti wà.
Mo kàn béèrè ni, mo béèrè wọn, ṣàlàáfíà náà wà?
Ṣé Alhaji, àlàáfíà náà wà.
Ẹ bá wa kí wọn.
Ah, wọn gan gbọ́, wọ́n gbọ́ Manchester báyìí.
Manchester náà wà ní.
Wọ́n Manchester ni.
Adébọ́lá Bàṣírù.
Èrò SRJ ní sẹ́yìn ẹ̀ mọ́ ẹ̀ ṣe ọmọ gan.
Ṣé Manchester náà wà nísìnyí?
Irọ́, Ìkírun ni.
Wọ́n sì ń lé.
Wọ́n wà nílé ẹ̀, ṣé wọ́n bẹ lóṣogbo?
Tẹ̀sán.
Wọ́n bẹ lóṣogbo.
Ìwà ìrẹ́.
Ọ̀rẹ́ Wike ni.
Ọ̀rẹ́ kan.
Ọ̀rẹ́ ni wọ́n. Ṣé ẹ ti rí bí wọ́n ti jà kúkú ni? Ṣé ẹ jà kúkú?
Relative peace.
Àwọn ní ẹ sọ, èmi ò rí bẹ́ẹ̀.
Láàrin wọn àbí?
Èmi àwọn náà pé relative, èmi rí i pé peace gidi ni.
Ṣe rí, honestly speaking, kó tẹ̀ ká tiẹ̀ tó lọ sí, ká tó lọ fà jù jìnnà láàárọ̀ yìí, èmi ò fẹ́ ká tiẹ̀ kọ́kọ́ yanjú yẹn, ká kọ́ mú yẹn kó lọ́nà náà, torí kò ń ṣe kò àmọ́ ní láàárọ̀ yìí.
Wọ́n ti sowọ́pọ̀. Lára story.
Kò sí lára story. Kí ló dé? Wọ́n ní wọ́n ti fún wọn ní 48 hours. Wọ́n fún Ajíbọ́lá Bàṣírù ní 48 hours pé kán lọ kọ apology wá fún Wike.
Ta ni? Ẹ ta ló fún wọn?
Àwọn PDP ti loyalist Wike, faction ti Wike. Wọ́n fún wọn ní 48 hours. Wọ́n ní kó lọ fi kọ apology letter Sí Wike, kàn fi kọ apology letter pé bó ṣe wà yẹn, ọ̀rọ̀ ò tọ́ sí wọn lẹ́nu.
Sí Wike.
Wọ́n ní wọn ò rí nǹkan kan gbà fún APC ní 2023 náà. Wọ́n dẹ̀ wà lọ́sùn, wọn ò rí nǹkan kan mú bọ̀ lọ́sùn fún APC ní 2023. Wọ́n mọ̀ náà.
Opinion wọn ni wọ́n sọ pé kí Ajíbọ́lá Basiru pé kó lọ kọ Apology letter sí Wike.
apology letter.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó ní tó ṣe pé a lè fi better understanding gbé ni. Nǹkan tí Basiru sọ, ó ní Wike ò sí lára wọn, kò tí ì dọmọ ẹgbẹ́, Fubara ti dọmọ ẹgbẹ́. So because of that, òun wòye pé kì í ṣe Wike ní ó máa legislate fáwọn nǹkan táwọn máa ṣe. You are going to show us latitude ibi tá a lè rìn dé, tá a lè rìn dé. N tó ń sọ nìyẹn. So tí Wike bá fẹ́ dọmọ ẹgbẹ́ wọn pátá, kó dì í kí Basiru tó bá dẹ̀ dílé ní náà. National secretary ní Basiru o. Permit me to say, even about wo profile, is a senior advocate of Nigeria at a very young guy age ló dẹ̀dà. Mi sọ pé Wike náà sound, but tí mo sọ ni pé Satan Wike?
Sísá náà kọ́ láwọn náà ni.
No one ṣe sàn o.
Engineer ni wọ́n.
Enugu State University of Technology ló ti ṣe lọ.
Oh, technology.
Ibẹ̀ ló ti ṣe lọ lọ́ọ̀ ló ṣe bọ̀.
Kọ́mi Fẹ́mi, mi ò béèrè yunifásitì wọn o.
Ó pọ̀, ó pọ̀.
Mi ì béèrè school wọn o. Lọ́ọ̀yà làmọ̀ wọn náà sí o.
Ṣe tiẹ̀.
Ifẹ̀ ni. So ṣe tí ṣe
Kí èwo ní à.
Technology àti ibi tẹ́ ń lọ, mo ti débẹ̀ náà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò yẹ kán the word apology PDP kan, àwọn tó lóyà sí Wike, wọn ni kò lọ́kọ́ wa. Ìtẹ̀mí rí ni pé kí wọ́n tó lè mọ kọ́rú lẹ́tà yẹn sí Wike, àwọn ń wo political relevance Wike àti political value ẹ̀, especially 2023 election, bó ṣe ran aṣíwájú lọ́wọ́ láti wọlé ní Rivers State and some other places tó ní influence. But ìyẹn ò mean pé kán wọ́n undermine national secretary tó dé. Kò tí kò bú Wike, wọn àjọjà náà. Ó kàn sọ pé tíbẹ̀ ẹ̀ bá sún pé kó resign because ọ̀dọ̀ wọn ni àtọ́ bá dẹ̀ wò lóòótọ́, wọ́n pé kó wá jẹun. Number two ni pé
Wọ́n ní káwọn náà resign Secretary wọn.
No, ta ni ó máa sọ? Ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀. Ó ní bọ́n ṣe ń ṣe nínú ẹgbẹ́ progressive o, ó yàtọ̀ sí reactionary o. So tí Wike bá débẹ̀ yìí, ó gbọ́dọ̀ comply pẹ̀lú nǹkan tó ń ṣe ni o. Fine, mi undermine Wike, mo mọ̀ pé ó ní political value tó ju ti Basiru lọ, torí kò rọ́dọ̀ rẹ̀ gbà ní Ọ̀ṣun lóòótọ́. But ẹ mọ́ gbàgbé pé December Basiru yìí ló lọ dúró sí ibi tí wọ́n ti fẹ́ kírun nígbà iléyá.
Tí òun àti gómìnà jọ fẹ́ ní.
Ó àwọn ní.
Àwọn ní now, so kálukú ló ní value tiẹ̀.
Okay, Rascality nìyẹn.
Èmi ò, ẹ̀yin lẹ fi English pé.
Lọ́jọ́ yẹn tí wọ́n tó ṣò pé ah.
Tó fẹ́ Mọ́zù nǹkan kan bẹ́ẹ̀, rascality nìyẹn, impunity ni. So it's not a good example for younger ones.
Wọ́n lè gègé anything.
I'm telling you, I'm telling you, mi ò tí ì dèrè ẹ o.
À ń bọ̀ o.
Fẹ́mi just
Èyí tẹ́ mention yẹn la.
Gbọ́dọ̀ wú láti ilẹ̀.
Fẹ́mi kan, most of these politicians, there's hardly anything you can see as something you can see as an example
Àbí tó unique, tó bá sá unique màá sá sọ.
that can become a very good mentor to you and all the rest. But mentorship has to do with content.
Ǹjẹ́
If I want to be
Ntí ntọ́ ẹni yẹn tó jẹ́ tó gbé.
Tó ń gbá ìrètí tó ń fọ́ etí yẹn tí mo dẹ̀ fẹ́ dàbí tiẹ̀ náà. So you understand?
No, gbá ìrètí.
Let me tell you something. A father has two children. Ó ní ọmọ méjì, ìkan John, ìkan James. Ṣé ń gbọ́? Bàbá yẹn ọ̀mùtí ni, ó máa ń ṣubú nu gọ́tà, ó máa ń ṣe everything. So James wá yẹ ọ̀mùtí, John ó jẹ́ lawyer, a very sound lawyer. So wọ́n bèèrè lọ́wọ́ James ìgbé kí ló dé tí wọ́n fi jọ ọ̀mùtí? Ó lóun fẹ́ jọ bàbá òun ni. Pé bàbá àwọn ọ̀mùtí ní mọ̀ ṣubú gọ́tà, ó náà fẹ́ jọ bàbá òun ni. John, kí ló dé tí wọ́n jẹ́ lọ́ọ̀yà? Ó lóun fẹ́ jọ bàbá òun.
Ní kálukú wọn jọ rí nǹkan mú.
So choices ni content yẹn bá ṣe ta ni. So if I see somebody I can mentor, tó lè jẹ́ mentor mi, tó lè jẹ́ guardian mi, tó yẹ pé kó fọ́n létí, kó jẹ́ àpótí ìbò kan na governor ni, tí mo lè fẹ́ kó jẹ́ mentor mi, of course he will be my mentor. Tí wọ́n dẹ̀ rí pé kò lè jẹ́ mentor mi, pé mi ò fẹ́ máa fọ́yàn létí, mi fẹ́ mọ́ wá jàgídíjàgan, of course I will choose to be something else. Ṣé you understand? So the content tó ń kálukú ń ta olóń determine who you are and what you are.
Bọ̀ṣẹ́ mọ̀ Bọ̀ṣẹ́ kó dá ká wú láti ilẹ̀.
Mo kàn ń sọ pa ọ̀rọ̀ tí Fẹ́mi sọ ni o. Lọ́wọ́ ìgbà tó ń sọ náà ni ìgbà tó ń sọ náà ni pé wọ́n ti fẹ́ na gómìnà rí, tán ti fẹ́ ja, wọ́n ti fẹ́ na gómìnà rí.
Inú mi dùn Àwọn ni wọ́n fa wàhálà níbi tí wọ́n ti fẹ́ kírun jọ yẹn.
Ní yídì.
Ní yídì.
Sára àwọn profile náà nìyẹn. Òun profile wọn náà nìyẹn.
Àyìn kò sí àgbọ̀dọ̀ yọkan kúrò ń bẹ́ẹ̀ kó lè yí àwọn aráàlú.
Ọlọ́run Ọlọ́run ṣàánú wa.
Ọlọ́run ṣàánú.
So ìyẹn wà lára nǹkan tí mo mọ̀.
Ọlọ́run ṣàánú fún mi.
Wọ́n dẹ̀ sound academically. Wọ́n dẹ̀ ti lọ. He was one time a senator, now a national secretary. So fún Wike láti wá bí ìgbà tó fẹ́ trample upon his ó fẹ́ trample upon the man ni, you understand? And kò dẹ̀ sẹ́ni tí ó gbàrú ẹ̀. So Wike ò dẹ̀ lẹ́ agbára láti sọ fún ọ pé kán lọ rí, ó kàn lè ok, lọ resign, kò lè resign. Wike gan ní kúrò because progressive, he has been a progressive right from day one, but Wike dey from reactionary, you understand? Tó bá dẹ̀ ti bá wọn in tẹ́ bá ṣe lọ́dọ̀ wọn náà lèèyàn máa come. If you know you cannot adhere with their principles, then you leave. Ó ní bá progressive ṣe máa ṣe, wọ́n ti nílànà ẹgbẹ́ wọn bá ṣe ṣe. So wíwá Wike, ó wá torí pé wọ́n rí i pé ó ní electoral value, ó ní political value, but ìyẹn ò sọ́dọ̀ ọmọ ẹgbẹ́ onóòdẹ̀ tí ìlọ́dọ̀ ọmọ ẹgbẹ́ wọn. So ìsídà kó dún tí Basiru sọ ni pé ìsídà kó faramọ́ wa, kó gba káàdùn àkàmọ̀pọ̀ àlọ́dọ̀ wa, tàbí dúró sáàyè ibi tẹ́ fi ọ́ sí, mọ̀wulẹ̀ dá sọ̀rọ̀ party affairs. Ọ̀rọ̀ Fubara ló dẹ́fà. Ó dàbí ẹni pé national echelon àwọn like Fubara pé kó lọ for second time, but Wike ò like it, you understand? So láàrin méjèèjì yẹn, wọ́n jọ ọwọ́ Mr President ló wà, àwọn ni wọ́n jọ wáyè nǹkan tí wọ́n bá jọ ṣe láàrin yẹn. But what I know ni pé Wike ti gbọ́rùn légi wípé Fubara ò lọ for second time. Èmi dẹ̀ mọ̀ pé àwọn tó wà lókè nínú APC, wọ́n like Fubara. So whichever way we were going to see ibi tí kálukú máa, but mo hope pé wọ́n ní dance nakedly very soon.
You see, the issue about Fubara and Wike and Bashiru, mo feel pé to me, for now, it's just a non-issue again because ó máa shock yẹn pé APC chairman Rivers àti PDP chairman Rivers wọ́n swear oath fún Wike, and you are not looking at, okay, who determines who becomes the governor?
Ọ̀dọ̀ Wike wọ́n wà. The two of them.
These two people ló máa sign whatever, either PDP or And the two of them are now saying they are aligned with Wike.
Or APC. Wike.
But you see something tí Fẹ́mi sọ tí ó jà mí tó sọ pé national wọ́n fẹ́ kí Wike lọ fún second term. I don't want to believe that because ara àwọn agreement tí wọ́n ní pẹ̀lú Fubara, pẹ̀lú presidency fún rẹ̀ nígbà Tinubu intervene, ní wípé he will not go for second term.
Àmọ́ kó dá o.
Oh.
Are you getting what I'm saying? And that is what I had anyway, and what Wike said. I don't know how far that is true.
Ìyẹn lè change ẹ̀ o.
So if you are not telling somebody you are not going for second term, I'm feel pé the only the buck stops on the table of the people. Àwọn èèyàn gangan, àwọn ará Rivers State.
Kí ló fẹ́?
What do you really want? Where do you want to go? Has this man satisfied you? It was even shocking wípé àwọn ìjọ tí Fubara belong sí gan, they have sworn allegiance to Wike.
Ọgbà tiẹ̀.
Wow.
Are you getting it?
At least some fractions of them. So it's very dicey in Rivers State. Now, the subject matter tan discuss. Ó ní pé 48 hours apology.
Adébọ́lá Bashiru, 48 hours apology letter.
Let me tell you something that is germane. Party different from governance Nigeria o.
Ó yàtọ̀.
When you talk about the party, it's different from governance. The moment party ni wọ́n fi ṣe platform láti débi tán dé, the moment tán ti dé ibẹ̀ báyìí, àwọn ẹni tó jẹ́ governor ní ọmọ yẹn tó wù, ẹni tó jẹ́ president ní ọmọ yẹn àwọn tó wà wù láti bá ṣiṣẹ́, òun ni ó sì máa pass ẹ̀ sí National Assembly. Once National Assembly bá ti ratify it, it becomes formally accepted.
Ó tẹ̀wọ́ gbà á.
Ó mi kò wish president ti bọ́ sí nìyẹn. So if anybody will say kíkíní lọ resign, are you getting it? The National Assembly can make a move, and the presidency tó yàn is the only one that has the prerogative right láti sọ fún pé kó lọ resign. Are you get? And that is what the other faction are saying to Bashiru wípé and even that statement pé kó lọ resign, it might even be indicting to the president himself wípé mo fi yẹn sípò, ìwọ ní kó lọ
No.
Resign.
Ṣé bí Basiru ló sọ pé kí kíní lọ rí, òun ló ní kí Wike resign 48 hours.
No.
No, Resign ṣáájú.
Ṣáájú. Nǹkan tó bí ọ̀rọ̀ nìyẹn.
So yín bá fìyàn sípò tí mo fìyàn sípò tí Fẹ́mi ní lọ resign jọ kíní kankan, I may tell Fẹ́mi, "Look, are you the one who puts him there? What's your business láti máa sọ fún pé kó lọ resign?"
Ṣé ló ń bá ṣiṣẹ́?
Ṣé ló ń bá ṣiṣẹ́? Ṣé you understand? But in politics Nigeria, ògbólùtù ni à ń lẹ̀ mọ́ra wa o. We can come from any angle. And you see, when you see some of the statements of these so-called leaders, I use the word so-called leaders because there is little to emulate from them. There's little. When you look at their statements, their arrogance and the way they speak and gbogbo nǹkan tó ń ṣe, ẹ rí i pé tọmọdé bá bẹ̀rẹ̀ sí wọ́ àwòkọ́ṣe wọn, ọmọ yẹn bí kò ya tọ́ọ̀gì, kò ya pàtà ni ó dìgbẹ̀yìn o, because àwọn tá a fún ní mandate, they are not even respecting the mandate tá a fún wọn. Are you getting what I'm saying? It's like ẹ bùnyẹn ní nǹkan kó dẹ̀ má rẹ̀, kó tẹ̀ má value ẹ̀, kó jẹ́ pé ó ń lò ń lòkulò bó ti wù ni. So there's little we can emulate from them. The only thing táwọn ọmọ yìí emulate lọ́wọ́ wọn sìn ó ní àwọn ọmọ yahoo yahoo tó wò pé mo fẹ́ lówó ju daddy mi lọ and all the rest like that, because wọ́n wò pé ńgbà àwọn eléyìí débẹ̀ for nothing, ẹ ti ń di millionaire, ẹ ti ń di billionaire, ẹ ń lówó bó ti àwọn family yìí ń ṣe bó ti wù wọ́n, ẹ arrogance of power. Why táwa náà kílókíló? What separates us from each other? So nǹkan tó copy nínú ọ̀pọ̀lọpọ̀ wọn ojú pé quick wealth and arrogance of power, nǹkan tó copy nìyẹn.
Bọ́ ẹ bá ń sọ fún Wike o, Rivers no be Ọ̀ṣun o, nsọ́jú bá ń lọ.
I don't understand.
Rivers no be Ọ̀ṣun o.
Kẹ́ ní ìtumọ̀ yẹn?
Ó ti yé Wike, ó yàtọ̀ síra wọn o.
Open letter to Wike lẹ fi ṣe ni.
Ó yàtọ̀ síra wọn o.
PDP, wọ́n wá ń sọ fún APC pé àsìkò complain yìí ò tí tó, ẹ ẹ̀ tí ì tó láti mọ, kò tí ì yá fún yín láti mọ complain pa Wike rárá rárá. Complain yín sì ń bẹ wájú tẹ́ sì padà complain. Ẹ tí ẹ ní right àti mọ complain pa Wike rárá. Ẹ mọ̀ fomi lóní o, ẹ mọ̀ fomi ló lọ. Bẹ́ẹ̀ ni àwọn ogun tí wọ́n ní àwọn ti expel Wike kúrò ní PDP Ló sọ yẹn.
ló sọ bẹ́ẹ̀. A lè expect kíkọ́ tẹ̀yàn sọ̀n tó dáńpa èèyàn náà. You Understand?
Meaning?
Sọ pé faction méjì ni. Faction Wike ò ní sọ, the second faction ló sọ. Àdẹ̀lẹ̀ expect kan sọ ní tó dáa. However, wo Wike gan fún rẹ̀, ṣé Wike gan ò le? Ṣé òun gangan àwọn nǹkan tí àwọn other faction yẹn bá sọ, ṣé kò ṣe irú ẹ̀ kó torí pé wọ́n lè sọ bẹ́ẹ̀? Bọ́jú gbogbo ẹ̀ lọ, no matter what, Wike ti wà ní whether APC or APPDC, ó ṣáà ti wà ń bẹ̀. Èmi ìbákan rọ Wike pé tẹ́ bá dèlù, tẹ́ bá bá báyìí ni wọ́n ṣe ń ṣe nílùú náà ní kéèyàn máa ṣe. You understand mi? Mọ nǹkan tí agreement tó wà láàrin òun àti president o nígbà tí wọ́n fi ṣiṣẹ́ fún wọn. Mi ì dẹ̀ mọ ibi tí ń ti ń bọ̀ o lọ́rọ̀ yìí o, ṣùgbọ́n tí mo mọ̀ ní pé Wike ti sọ dáadáa pé for 2027 o, ó sì máa ṣiṣẹ́ fún Mr President, and I'm very sure pé Mr President gan ò ní wá anybody tó máa obstruct Wike láti má ṣiṣẹ́. So kí ní ẹgbàá ọgbọ́n so láṣọ pé wọ́n ti mọ Wike wẹ̀, àwọn wọ́n mọ ibi tí wọ́n ti ń jọ ń bọ̀ kó tí wọ́n lè sọ bẹ́ẹ̀ mọ̀. Tí mo dẹ̀ mọ̀ ní pé èèyàn líle ni Wike, ṣùgbọ́n ṣé ó lé lórí irọ́ àbó lé lórí òótọ́? Ìyẹn ní ká gbé yẹ̀wò.
Ṣe opinions ó máa ń differ. Ẹ wo fóònù tí mo mú dání. Tí mo bá ní ká describe ẹ, ẹ lò dúdú ni.
Bẹ́ẹ̀ni.
Ibi tó kọ sí yín nìyẹn.
Taari nu.
But by the time you have a chance to look at the whole thing, ó dúdú bì kan, ó funfun bì kan, which means you have a holistic approach To describe Fóònù yẹn, because any opportunity láti rí round, but if you don't have the opportunity pé ibi tó kángun sí yín, you can only say ibi tó kángun sí yẹn lèyẹn ti ń sọ.
Láti ṣàpèjúwe bóyá rí.
Ṣe understand tí mo sọ? Àwọn tó sọ pé ẹ̀ tí ì mọ̀ ni ó ti show wọn in different ways, and with what we see even in Wike, you see, there's just one thing I see in him tó yẹ pé it may be weakness, it may be strength to some people. To some people only as a weakness. Ó ní pé this is a man that will tell you, "This is where I'm going," and he will do everything to achieve what he wants to do. That sincerity of purpose is something I cherish. It could be arrogantly done or selfishly done. Ṣé you understand? That's a different thing entirely we look into. But ẹ tí mo Wike yẹn is pregnant of meaning. And ìgbà tí Fáyọ̀ṣe sọ fún Bọ̀rọ̀ pé yóò tí ì mọ Wike, tó má ṣe Wike o, tó ń pariwo fún Wike will fight you o, it's better to align with Wike o. We saw what happened at the end of the day. But is it justified to do that or not? That is left for the people to judge.
Ẹ jẹ́ àgbọ̀n tagolo.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
But one thing, a wise man, Tefmandamo, will manage anybody under him. A wise man, a wise governor could manage anybody to get to where he's going. Àwọn Yorùbá mọ̀ sọ pé tọmọ ọmọ bàtẹ́ èkú dà Kò ní béèrè ikú tó pa abẹ́ o.
Kò ní béèrè.
Yorùbá le gan o. You see, as a governor tó dẹ̀ ti mọ̀ pé ẹni tó bá tòrè wọ́n ní tẹ́ bá fẹ́ bẹ́sù jẹ́ síbìrì ogun ni, tó bá ẹni tó fẹ́ bá tòrè, you must have studied him, know him very well, know his weaknesses and strengths, and know the approach tí wàá lò láti lè win ẹ̀ over or láti overrun ẹ̀. Two things ni: to win him or to overrun him. So kápẹ́ pátápátá ló fẹ́ fọ́jú kùmọ̀kùmọ̀ làdé ojú àfọ̀fọ̀tẹ́ ìjà ni, you can go that way. But kápẹ́ you want to go in the subtle manner, okay, ẹ̀ tá a mú kí gbọ́ gírígírí ẹsẹ̀. Are you get what I'm saying? So Fubara is not a real politician, and that's the way I see him. Kò ń ṣe politician kan tó ní, it's not, doesn't have the sagacity to as a good politician. It's not. Ṣé you understand? And if you look at some of the things that his utterances, ó ṣe kú ònú kan tán, ó tún ti ń fuel ẹ̀ ń bà mí.
He's fighting too many wars.
Are you getting it? You need to study the environment, study who you are fighting with, study their weaknesses. Bíbélì níta ni yóò kó ìkógun nílé alágbára bí kò ṣe pé o kọ́kọ́ de alágbára. Ó lè kógun nílé alágbára àtàlágbára bá sì ní gbogbo nǹkan lọ́wọ́. All the Tinubu, kí lórúkọ máa yìí, Wike still holds some of the aces, and to get it from him, wisdom ni. Sometimes you need to humble yourself to get to where you are going, and that's the way things are. Who told you you will not do second term? Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Tẹ́bọ̀lẹ̀ sọ fún ẹ bẹ́ẹ̀ ni ẹnìkan ló kọrin, ó ní ayé ló sọ pé mi ò lè ní lárí.
Ìyẹn ló sọ.
Ènìyàn ló sọ pé ayé mi ò lè ní lárí.
Wòlíì ló sọ pé mi ò lè nítumọ̀ o. Kíyèsí, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
But don't also forget Library kan tó sọ pé Ọlọ́run sọ bẹ́ẹ̀ ni pé we don't wrestle against principalities and powers.
Ọmọ kìíní.
Principalities and powers.
Àwọn spiritual wickedness in place. Àwọn èṣù ayé là ń bá fa wàhálà pọ̀, wàá dẹ̀ rúbọ àwọn èṣù ayé yẹn.
Fi ti Késárì fún Késárì.
Give unto Caesar what unto Caesar. Wisdom, Jésù nìyẹn. And to God what is unto God. Oh no, oh no me.
Àtíkù náà ti wá kọrin láàárọ̀ yìí náà ní ètekéte kò lè dúró o, ẹni tó bá hàn ní ó forí ara rẹ̀ gbé, torí Olúwa làwa bá dúró, ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ gẹ́gẹ́gẹ́gẹ́.
Àti wọnú sọjí láàárọ̀ yìí.
Ètekéte kò lè
Kọ yẹn ó láti kú ló kọ só ti gbọ́ Yorùbá dé level.
Ah, wọ́n kọ́.
Ìmọ̀ wọn ti ṣe késẹ̀tì yẹn.
Wọn àwọn náà jù ú ta.
Wọ́n ṣẹ̀fẹ̀ róòlù ẹ̀.
Wọ́n po téèpù yẹn pọ̀.
Ó ṣe
Wọ́n po téèpù yẹn pọ̀.
Pẹ̀lú èdè Fúlàní.
Ẹ́ẹ̀, fúdù ni.
Wọ́n ni.
Fúlàní Chamba bí gbàtà ni Yorùbá Ìjẹ̀ṣà.
Oh.
Yorùbá Ìbàdàn, Yorùbá Èkìtì, àwọn ò dá màlúù. Àwọn ò ẹni tó lọ ní àwọn ń dá màlúù.
Àwọn orin làwọn ń kọ́ tí wọn.
Ta ló sọ fún yín bẹ́ẹ̀?
Bí náà lọ sọ.
Mi ò mọ profile, mi ò mọ profile yẹn náà.
Èmi mọ̀ díẹ̀.
Mi ò mọ profile yẹn náà.
Honourable, èmi ò mọ̀ o.
But I know he's a Fulani man.
Fúlàní chamber.
And From Adamawa tí wọ́n dẹ̀ ní wọ́n fẹ́ yọ oyè yẹn láàrin wọn gbà kan.
Waziri Adamawa.
Wọ́n pè wọ́n bẹ́ẹ̀ mọ́ ṣé mọ̀?
Ok, bẹ́ẹ̀ ni.
Former mistakenly Waziri Adamawa.
Bẹ́ẹ̀ni. Mistakenly tún wà bẹ́ẹ̀.
Wọ́n pè wọ́n bẹ́ẹ̀ mọ́.
Máa yẹn ti
But the man has his.
Tá a lè kàn fi former nìkan sí ni ká mọ̀ fi mistakenly.
Wọ́n fi Former sí.
Former gan sí. Wọ́n fi former sí gan. He has his root, deep root, serious politician. You understand?
Látọjọ́ tó pẹ́.
I mean, I'm telling you, he understands Nigerian politics, and that is why tán fi ti jẹ president sọmọ.
I mean, irony nìyẹn.
Àmì ò mọ̀.
No, Honourable Siga.
He's very rooted.
Someone that is rooted, that understand politics over
A jagaban of politics.
Over 10 years now, struggling.
Wá bí o. Èrò.
Not struggling, no, strategizing.
Oh, strategizing.
Not Strategizing.
To become the president, But has not Wow.
President. become the president. But, because he's still strategizing, he's moving towards it. It doesn't matter how many times you fall.
Kéèyàn ṣá dìde ńgbà tó bá ti fọ́.
It's the most important thing is to rise and rise in glory. So who knows now? About 2027 is the time. Ṣé mọ̀, he's so strategizing. Good man.
Ẹ jẹ́ wá ka àwọn tó sọ.
Okay.
Plot to destabilize ADC will fail. Ó ní ìmọ̀ kì í mọ̀ kò mọ̀ gbọ́dọ̀ jọ.
Kí ló fọrin yẹn gan?
Ó ti yé yín. APC won't choose for a party. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. No aspirant will step down in our party, he adds. Accuses APC of standing alone by default, not by merit. Ìṣepẹ́ ẹ tọ́ sí o, kò kàn tí ì sí àwọn tí ó gbéná wojú yín ni ló fi jẹ́ yín nìkan lẹ̀ ń Lẹ̀ ń ra àgbàdo, lẹ̀ ń ra àgbàdo.
Ni wọ́n mọ̀.
ADC says no agreement on presidential candidates, hint on consensus candidacy. Ah, ibẹ̀ yẹn fún mi ní concern. Ṣe mọ̀ pé àwọn Alhaji Atiku Abubakar, wọ́n wà ní ADC?
Yes.
Wọ́n wá sọ wípé kò sí aspirant kan tí ó step down fún aspirant kan o.
Wọ́n lọ primary nìyẹn.
Ìgbà ADC ó wàá sọ̀rọ̀, àwọn ní àwọn ò tí agree lórí presidential candidate, agreed. Wọ́n wá ní wọ́n hint on consensus. Ah, ṣé ò ti mọ Yóò ti mọ èmi lọ́nà méjèèjì báwọn.
Lọ́nà méjèèjì. Wọ́n ní tó tẹríba fúnra wọn pé wọ́n ṣe primary, àwọn dẹ̀ tún sọ wípé sọrí olóṣèlú.
Yàtọ̀ síyùn, fúnra ara wọn gangan, fúnra wọn, Alhaji Atiku Abubakar wá ní àwọn o, "I will step down for no one," Atiku vows.
Now, sọrí nǹkan tí mo rí ni pé olóṣèlú mọ ọ̀nà tí wọ́n máa ń gbà choose candidate wọn. Is it that through consensus ni ọ̀kan ṣe party primary? Ìkànnù méjèèjì náà.
Àwọn bíi mẹ́ta la ń wò, àwọn mélòó la mẹ́ta la ṣì ń wò báyìí ní ADC.
Bíi mẹ́ta lèmi wò. Ẹ Rotimi Amaechi.
Rotimi Amaechi, Peter Obi, Atiku.
Atiku, ọ̀n mẹ́ta. A lè sọ.
Ẹlòmíì náà tún lè join.
máa join So tá a bá wo bẹ́ẹ̀ yẹn, a rí i pé Atiku nìkan ló wà from the north, Rotimi Amaechi àti Obi wọ́n wá láti south. Tó bá ṣe kí wọ́n bá fẹ́ lọ nílọ ní tó da PDP rú tẹ́lẹ̀, àṣẹ pé wàhálà máa wà. But wọ́n bá lè agree wípé ok, southern kìíní ló kù, ẹ jẹ́ kẹ́lòmíì náà lọ, ìyẹn yàtọ̀. So ó depend lórí nǹkan tí party wọn bá gbé dání tó fẹ́ ṣe. But however, Atiku ti sọ nínú nǹkan tó kájá pé òun ò ní step down fún anybody. So lẹ́yìn tó túmọ̀ sí pé kájọ mọ́ múra primary sílẹ̀. Nǹkan tí mo rí pẹ̀lú wọn ni pé tán bá múra, ẹgbẹ́ yẹn máa tún fọ́, wọn tún ní rí opportunity. PPD tó ṣẹlẹ̀ sí PDP ní 2023, ó ṣe ṣe kó ṣẹlẹ̀ sí wọn.
Ẹ̀ wọ́n ti fẹ̀sùn ẹ̀ kan, wọ́n ti sọ pé àwọn kan náà wọ́n fẹ́ destabilize àwọn.
No, a lè mi sọ yí pé ṣe rí one kò nídìí kásẹ̀ máa sọ yẹn ló kọ burúkú nínú òṣèlú. Irú ẹ̀ wà lóòótọ́. Tẹ́ bá ti rí pé ní ìfẹ́ ṣe bá ẹ̀yin ó wọ náà kan láti fi húndì ẹlẹ́gbẹ́, ó lè ṣẹlẹ̀. Ẹ̀yin lẹ̀ wá nígbà, ẹ̀yin lẹ̀ so lé yín pọ̀, ẹ̀yin lẹ̀ múra tán pé ntẹ́ wọ́n bá òkò tí wọ́n bá wù kan jù tàbọ̀ fà ẹ̀nì jẹ́ kó bá yín. So pẹ̀lú inú nǹkan tó wà lẹ̀ tí wọ́n bá jọ jókòó kan jọ wò pé bá a la ṣe jọ máa ṣe dápẹ́ ní primary wọ́n bá fẹ́ ṣe fine. APC sábà ṣe primary, consensus náà máa ń lò, you understand? Tó bá ṣe irú method tán fẹ́ lò nù, fine and good náà, wọ́n mọ nǹkan tó lè pay wọn ní party wọn. Bọ̀jú gbogbo ẹ̀kan lọ ní pé ẹ ó dà bí wọ́n ṣe sọ pé APC fẹ́ dà wọ́n rú. Yes, tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n sọnù, kò sẹ́gbẹ́ mi tí wọ́n dárúkọ because it's the ruling party.
Even kẹ́ mọ́ smell anything, ẹ lẹ́ smell rat, ẹ̀yin náà ju òkú padà sí wọn. But tí wọn ò bá lè rí nǹkan kó jọ lọ́dọ̀ wọn, kẹ́nu wọn so pọ̀ ipe nǹkan báyìí làwọn máa ṣe, ó tún máa tú ẹgbẹ́ yẹn ká.
Ṣẹ́rí, a lot of times a máa wò pé nínú ìràwọ̀ wa nìṣòro wa wà, láìmọ̀ pé inú ara wa ni. Sometimes we think the problem is in our stars, But it's in ourselves, and until we begin to know deep down pé inú ara wa nìṣòro wa wà, we still walking through the road that leads to nowhere.
It's in our stars.
Now, Túnjí Bọ́lá, Túnjí Mohammed àbí nǹkan kúrò kan, Bọ́lájí Abdullahi.
Bọ́lájí Abdullahi.
Láàárọ̀ yìí, Láàárọ̀ he restated down on one national TV tí mo wò láàárọ̀ yìí, tó dẹ̀ ń sọ live wípé everyone will go to the primaries.
Spokesperson. That is it.
But it's not the issue of consensus. Ẹ mọ gbọ́ mi.
Good.
So when somebody now say pé òun ní step down, ẹ má gbàgbé pé ẹnìkan ti volunteer láti jẹ́ vice president Obi o, whether by error or by whatever, Kwankwaso has already signified.
So ìyẹn jẹ́ kí story yẹn dùn gan.
So Tí Àtìkú bá ní dandan dandan òun ní step down, Obi and Kwankwaso can go to another place.
Wọ́n dẹ̀ lọ primary.
Ọ̀rọ̀ primary kọ́.
No, wọ́n lè lọ primary, kò ní ìdí kan sá fún un. Tó bá sọ pé òun ò ní step down, wọn kó mọ̀ step down bọ̀ kán lọ primary. Irú tá ṣe ní APC lẹ́dọ̀ State ń gbà wọn kán náà lọ primary.
So tó bá tá àbàdé gbà pé kán lọ primary tó fẹ́ dàbàrú ẹ̀, they can move to another party entirely.
Yóò dẹ̀ wọ́n dẹ̀
Labour sí wọn bẹ́ẹ̀ tí ó tẹ̀wọ́ gba bàbá ọlọ́gbẹ̀ni padà. So a lot of implosion is happening, but ẹ mọ tó máa ń fọ́ nísìnyí, game politics ní kí ni mole in the opposition. Tá a bá ń gbá bọ́ọ̀lù, àmọ́ yẹn àwọn yẹn kan pé ẹ lọ wo match.
Kí ni tó ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn?
Ẹ lọ wò wọ́n, striker wo ló lè ta la fẹ́ fi mú níbí. It happens everywhere, even in politics.
Bó ṣe rí gẹ́lẹ́ nu.
Keeper wo ní lò, ẹ lọ study bó ti mú penalty, ṣe ọwọ́ ọ̀tún ló ń fò sí ní àbọ̀wọ́ òsì? Ibo ló ti lose jù? Ọwọ́ òsì ni.
Wọ́n á tún wo fídíò wọn gan.
It's part of it.
Wọ́n á
Wọ́n tún wo fídíò wọn. So mole àti spies máa ń wà tí ẹ̀ máa ń rán lọ, tákà lọ síbẹ̀, tá dẹ̀ lọ wò ó, alẹ́ rán lọ gan kó lọ dẹbarú wọn, kó wà lára system wọn.
It's part of game now.
It's part of the game. So kí ẹ mọ̀ sí pé ẹ̀rọ wọ ìsọ̀nù kínní wa, àrọ́wọ́ kí n tó fẹ́ dàrin wa rú, ẹ̀yin náà ṣe náwó bẹ́ẹ̀. Ẹ̀yin náà náwó sọ́dọ̀ wọn náà. You study each other, you know each other's weaknesses and strengths. Ṣé PDP olówó ni? Ṣé àwọn Àtìkú olówó ni? What are we talking about? So they should stop crying on split milk. Kọ́ yé sunkún lórí ẹ mílíkì tó ti dà lẹ́ mọ́.
APC fẹ́ destabilize wa ni.
Ẹ̀yin náà destabilize.
APC fẹ́ destabilize wa ni.
Ṣe rí tẹ́ bá ti lè identify Tẹ́ bá ti lè identify problem, tẹ́ ẹ̀ ní solution, ẹ̀yin náà lọ ṣe tiyín, ẹ̀yin náà lè wọ́n lè fi mọ́ sáàrin àwọn náà náà.
Àwọn gbọ́ yẹn. Igbe kíní igbe failure ni o.
Àwọn kọ́ ni wọ́n yàn fún wa, APC kọ́ ni ó yàn fún wa, APC kọ́ ni ó choose fún party wa.
APC, and that's it.
Ṣe APC ló choose?
Ara yìí pé That is
Ẹ̀yin ò lè choose fúnra yín. Ara pé wọn understand the game wọn fúnra wọn ni.
Iye wọn.
TPC báwo pé wọ́n lọ síbẹ̀ Nàìjíríà sponsor ẹ̀. Ah, ah. Ẹ̀yin tí mo tó ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Aláǹgbá ò dẹ̀ lè mọ̀ọ́mọ̀ fọ́ ògiri pé kó lanu kó tó wọbẹ̀. So you build your own house on a solid rock. Ṣe àmì pé gbogbo àwọn party iná APC náà, ṣe understand, strange strange bedfellows ní gbogbo wọn.
Bẹ́ẹ̀ wọ́n kàn wá náà ni.
Strange bedfellows ni.
That's it.
Àwọn ADC náà, strange bedfellows ni. Ẹnìkọ̀ọ̀kan dẹ̀ ní reason tó fi ya wá bẹ́ẹ̀ o. Ẹnìkan kò jẹ́ minister, ó ya wá bẹ́ẹ̀, ó dẹ̀ ló fẹ́ save Nigeria. Ṣe understand nísìn?
Kálukú wọn lọ.
Ẹnìkan náà ó ní wọ́n jẹ́ kó n build empire òun lọ́sùn, òun náà bínú kúrò, òun náà join. Are you getting what I'm saying? So if you look at if even APC fúnra wọn gangan, báwo náà ti kóra wọn jọ?
Ẹ̀ṣẹ̀ bí coalition náà pé.
Irọ́, gbogbo gómìnà tó pọ̀ ti síbẹ̀, ṣé wọ́n ní interest in no party àbí wọ́n kàn fẹ́ lu opportunity pé káwọn fi wọlé second term?
Everybody two things ni o: collective interest and personal interest.
Gbogbo wọn kàn ṣe.
Interest ni ẹ fi ń join ẹgbẹ́.
That is it.
Tó o bá ti lè protect interest mi, why am I in your ẹgbẹ́? My interest is paramount to me. If I'm working with you, are you getting what I'm saying now, and you are not protecting my interest at the one ẹgbẹ́ yẹn, what's the point of being in that ẹgbẹ́? Freedom of association and disassociation is enshrined in the constitution 1990 as amended.
Atiku's ambition is the problem in any party he goes to.
Bẹ́ẹ̀ni.
Ó sọ wá sí ACN, ó sọ ní PDP, ó tún padà sí APC, ó tún padà káàkiri.
It's true, ambition. Ambition. Kì í ṣe personal interest.
Interest ni, Personal ambition ni.
Ló ń bá káàkiri.
Ó override the public interest, but nonetheless there is no crime in having a personal ambition o.
Olówó rẹ̀ Olówó.
But when your ambition becomes a burning ambition and quite becoming an overriding ambition of public interest or Jeopardizing the interest. Anyway, kò tí ẹ̀ sí bí o ti ń jeopardize tẹ́mi ẹ̀ bá ń jà fún nǹkan, gbogbo tí n bá lè ṣe, màá fi gba kíní ẹ̀ náà. Mo lè ra àwọn èèyàn pé ẹ mọ́ dìbò fún Fẹ́mi. Àbó get mi?
Ṣebí kẹ́ni yẹn bá fi rọ́nà lọ ti
Ó fi rọ́nà. So any game yẹn dirty, it's dirty.
Politics.
It's very dirty, very dirty.
Okay. Ọ̀rọ̀ òṣèlú náà la ṣe wà. Jonathan, PDP leaders to meet over state of party. Wọ́n ṣèpàdé lórí ọ̀rọ̀ òpó tẹgbẹ́ wọn wà. Turaki wá ní ex-president, president wa tẹ́lẹ̀ ọ̀hún, pé card carrying member ẹgbẹ́ ṣì ni, tó sì ṣèlérí ìlọsíwájú, ṣùgbọ́n ìgbìyànjú láti gbọ́ látẹnu Jonathan, pàbó ló já sí. Wọ́n keep mum.
On this, nǹkan tí mo sọ pé Turaki ṣe ni ló ń ṣe yìí. You move from one stakeholder to another láti rí pé ẹ̀sà ẹgbẹ́ jọ, but èmi ò kàn fẹ́ kó lọ in the name of national chairman. The more tó bá ṣe ń lọ, igun tí Wike ò ní láìkẹ́ ni. Mo sọ pé tí wọ́n bá ṣe wọ́n lè tẹ̀lé nǹkan tí Saraki sọ kankan ní caretaker. Tí wọ́n bá ní caretaker, bóyá wọ́n wá fi ṣe bí interim, kó wá bẹ̀rẹ̀ irú iṣẹ́ yìí, PDP lè padà, wọ́n lè sì ríra wọn kó jọ pọ̀, not for 2027 but for future election. That's why ti Wike sọ pé ká máa think 2020, 2031. So if they can do that, that's not a problem. But for Jonathan, mi ò rí bí ẹni tó ready fún party politics mọ́. Ó ti di elder statesman. Wọ́n dẹ̀ rà àti gbéra wọn. Bí president eléyìí bá dé, wọ́n á support ẹ̀. Bí tọ̀hún bá dé, kí Nàìjíríà move forward nínú bá wọn. But tó pé wọ́n fẹ́ lọ wú wọn, I will see it as a waste of time.
Ṣọdẹ.
Èmi rí bẹ́ẹ̀ pé bí waste of time ni. Wọ́n ti ṣe nǹkan tán ṣe.
Ṣé tó bá rí wọn wù sán lè bá wọn reconcile ẹgbẹ́ yìí?
Yá, irú wọn sì sọ wọ́n ti dé level kan, wọ́n sì lè sáré káàkiri pẹ̀lú whoever láti rí i pé ẹgbẹ́ padà. Ṣé báwọn kan lọ sọ́dọ̀ Ọbásanjọ́ náà jẹ́?
So we still have a belief pé ẹgbẹ́ yìí ṣì lè padà.
Ah, wọ́n sì lè padà náà. Ìpè braggart attitude ló ń ṣe wọ́n. Èmi ò gbà, ìwọ ò gbà ló ń kó bá PDP ń sìn. Tó pé ní wọ́n bá lè gbé mi kan swallow pride wọn kan come to, kò sí bẹ́gbẹ́ ṣe lè rí as long as tabara wọn bíi méjì mẹ́ta kan tán ní interest ẹgbẹ́ lọ́kàn. Majority tó wà ń bẹ̀ lọ́wọ́ ò ní interest ẹgbẹ́ lọ́kàn. Ìtàn jẹ tán mú iná ń bá lọ. Tó pé náà tó ní interest ẹgbẹ́ lọ́kàn, kò sí tó ní èèyàn lè sacrifice position yẹn in the name of ẹgbẹ́ dàgbà. But àwọn tó ń lọ, tẹ́ bá wo Genesis, bẹ́gbẹ́ ṣe wà gan, bí wọ́n ṣe kóra wọn jọ pẹ́ bẹ́ẹ̀ làmọ́ bóyá ẹgbẹ́ tó máa ṣe tàbí ò ṣe bọ́. Truly, PDP lè padà. Kò sí tó ṣe PDP o. Kankan swallow pride wọn ni, kán dẹ̀ wò ó pé ọ̀nà wo la fi lè forge ahead, kán dẹ̀ kó sí tó ṣe wọn.
One of the oldest party.
Ìyẹn tiẹ̀ One of the oldest.
oldest.
Kèyàn ò tiẹ̀ sọ pé ìyẹn ń ṣe criteria, ó lè lọ. Ṣùgbọ́n tí Turaki yẹn bá lè jáde tó dẹ̀ sọ, ẹ gbàgbé lórí convention tá a ṣe, let's do this, let's do that, kán dẹ̀ sáré káàkiri ní tí mo ní kó máa lọ́dọ̀ àwọn stakeholders káàkiri.
Wọ́n ti lọ.
You will soon get there.
Pride and ego is prerequisite to leadership in politics. Pride and ego. And most politicians display that pride and ego. And without that, among themselves, because they want to tell you pé this is me, this is who I am.
Èmi ni mo jẹ́ báyìí.
Èmi ni mo jẹ́ báyìí. In term parade in political parties nìyẹn. That's what the pride in political parties. Èmi mo tó báyìí, èmi mo jẹ́ báyìí, èmi nìyí, and that's what happens. So for Turaki to be going everywhere, ṣẹ́gbọ́, you have to go to the basics. It's good to go to everywhere láti jẹ́ pé party yẹn formidable. Go back and choose caretaker àtàwọn faction lẹ́yìn, àtàwọn faction lẹ́yìn, ẹ come together, ẹ wá choose a caretaker committee.
That is it.
So when you have a caretaker committee that neither belongs here nor there, that is transparent, that party can still move together, but not for 2027, when some people have already decided pé ẹ tẹ́mi fẹ́ ṣiṣẹ́ fún rẹ̀.
or Wọ́n lè ṣiṣẹ́. Ah, Ìyẹn ti lọ. Ìyẹn tiẹ̀ ti Wọ́n ti ìyẹn ti lọ.
The likes of Wike, forget about it. Ẹ write it off.
Ìyẹn ti lọ. Fáyọ̀ṣe ò lè ṣiṣẹ́
And some group of some people Ayáwó kankan, àwọn kan ti decide, wọ́n ti sign ibi táwọn ń lọ rèé.
and some others náà ní sọ̀rọ̀ jáde. That is it.
Àwọn òṣètò láti ṣiṣẹ́ fẹ́ gbẹ́ yìí.
For example, look at Wike. Wike says in 2027 he will deliver the state to PDP, àwọn state elections, but the presidency, òun ó deliver fún Tinubu. He did it in 2023.
Ó ṣe.
Wọ́n clear gbogbo kíní wọn náà, Seat wọn ní kíní, ó dẹ̀ deliver presidency.
Seat yẹn pátápátá.
N tó fi ń sọ̀rọ̀ sí Bàṣírù nìyẹn. Wọ́n gan olùsì senatorial kìíní ẹ̀
No, kò yẹ ká compare yẹn o. I have my reason.
Anything.
Adeleke, ó lè swallow Basiru 1 million times o. Tí Adeleke bá sùn, tí Basiru bá jí, tó bá fẹ́ dìbò, kò ní nìkan lọ wé kan lọ jí Senator Ademola Adeleke o. Wàhálà yóò na àyè Basiru. And kí gómìnà bá travel lẹ́ni tó travel lọ tọ́jú òkè Basiru wọ́n mọ́ travel dùn lé odó ní Basiru ò gbà o. Ah, ẹ fi wé Demola.
Mo rò pé ó ní Mo rò pé ó ní sagacity.
Ah, ọ̀nà Demola. Ẹ mo gbọ́dọ̀ lo English yẹn.
Bẹ́ẹ̀ náà lẹ sọ.
Ẹ mo
Ebi bí láti jọ ń béèrè lọ́wọ́ yìí, tá à ń béèrè lọ́wọ́ yìí pé tàbí Ajíbọ́lá Bàṣírù tẹ̀ bẹ̀rẹ̀ sí ka tí mo.
Mo gbé èbó yẹn mi gbà náà, mo gbé mi gbà, ó dà, mo kó jẹ.
O kò jẹ.
Ah, mo kó jẹ o. Ah.
Ah, for the first time tí fẹ́ mi kéèbó jẹ.
Ah, mo kó jẹ o, mo kó jẹ. Bí tí cap Senator Adémọ́lá Adélékè tán bá jùlẹ̀ lẹ̀, tí wọ́n dẹ̀ gbapò tí bò síwájú wọn, tí Bàṣírù dẹ̀ dúró gẹ́ bí bàbá wọ́n gé kínní kan gé fún wọn, mi ìṣeré wọ́n nà wọ́n. Ah, bó wọ́n ti fẹ́ wọ́n wéke wọ́n ní rísíkọ̀ pínpín ni o. Ọ̀ wọ́n gan wọ́n mọ̀ gbọ̀n tí wọ́n bá fẹ́ dìbò fúnra wọn pé kí wọ́n là fẹ́ ṣe báyìí, torí inú àpótí wọn yóò mọ̀ bí ẹ fi wé Ẹ fi wọ́n Démọ́lá Adélékè.
Ẹ sure. Àwọn ọmọ ní ibi secretary.
Bá travel, bí Senator Adémọ́lá Adélékè bá travel tán láwọn wà Nàìjíríà mọ́, tí wọ́n bá ń dìbò gba wọ́n mọ̀ náà Bàṣírù mọ́lẹ̀, Bàṣírù báwo.
Secretary lẹ mọ̀ pé òun national secretary lẹ mọ̀ pé òun.
Of former ruling party of former ruling party in APC in Ọ̀ṣun.
Baba Title kìíní Àbàdàn. Baba Táìtù kìíní àbádé wọ́n nà wọ́n lọ́sọ̀gbọ̀ tí wọ́n ti wá gan o. Àna gúdórógbó ní ẹgbàgbé lórí fíìmù o. Ẹ fi Bàṣírù wo Démọ́lá, èmi àtàn Bàṣírù lálejò contest election.
Ah.
You think I'm joking?
Agidigbo 88.7 FM.
Ọkọ èmi kọjá o, ọba Aláùsá ti làbá ẹ̀ka. Ọjà mi lóhùn, mo ti dá ẹ lóhùn ìláyé.
Làbá ìka aláwọ̀ làbá. Nínú òpó márùn ẹ̀sìn Islam. Ọ̀kan pàtàkì ní kálọ̀ àjà àti òmùra wọn. Fẹ́ni Ọlọ́run àlá bá fi rọ̀ lọ́rùn. Gbogbo ẹni bá ṣe tá àti jẹ́ pé Ọlọ́run àlá. Láti lọ fojú kan ilẹ̀ mímọ́ Saudi. Àmírù àtàkùn àjà òmùra service. Àwọn lọ́nà tààrà. Gbogbo àwọn tó ti bá wà rìnrìn àjò. Àwọn ni wọ́n tó ròyìn. Fáwọn ẹlòmíì o. Kakúni tàwáàfù nírọ̀rùn. Wá sí àtìgbàdégbà pẹ̀lú àwọn àfa onímọ̀. Kakúni sàrà nírọ̀rùn sáwọn ibi pàtàkì pàtàkì ní ilẹ̀ mímọ́ Saudi. Oúnjẹ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ fún gbogbo alálàájì àtàlájà. Ilé tó súnmọ́ ara. Umura àtìgbàdégbà pẹ̀lú àjì ṣiṣẹ́ nírọ̀rùn. Àmírù àtàkùn àjà Umura services ní kẹ́kọ̀ọ́ sí o. Ọ́fíìsì tó wà ní Onípápáyẹ. Ládojúkọ Access Chapel. Sáàmì Lagos Ìbàdàn Expressway, Ìwó Road, Ìbàdàn. Tàbí kẹ́ ẹ máa gbé aláṣẹ àti olùdarí. Àmírù àtàkùn àjà Umura services. Alhaji Murità Dọ́là Jíbọ́lá Àtọ́yẹ̀bí. Sórí nọ́mbà yìí 0033567286. Àràfà alálọ́bọ̀ ní tiwa.
Ojú ò gbọ́dọ̀ rí n tó dáa kẹ́nu máa ròyìn. A place like home. KD Hotels and Apartments. Ilé ìtura tó ṣàrà ọ̀tọ̀. Àwọn yàrá ìgbàlejò tó kẹnu tó dùn wò lójú tó sì tutù níníní. Restaurant tẹ́ ti lè rónírúurú oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun. Lounge and bar tẹ́ ti lè róríṣiríṣi ohun mímu. Laundry service ò gbẹ́yìn o. Pẹ̀lú àwọn òṣìṣẹ́ tójú wọn fanimọ́ra tó sì jáfáfá. Ní àyíká tó dùn wò tó sì pa lọ́lọ́. Serene environment. KD Hotels and Apartments wà ní number 2 KD Drive, opposite Domino's Pizza, Àkóbọ̀, Ìbàdàn. Fún àlàyé, 09155337788 àbí 09160003295.
Baby, got the rest from the shoulder. Oh no.
KD Hotels and Apartments, ibi dídára tó fini lọ́kàn balẹ̀.
Agidigbo 88.7 FM.
Honourable Speaker, wọ́n ní party Honourable Speaker tó ti rí bò méjì, ó ní oldest party o, pé kí la mean by kó.
Why is Shola like this? Shola, why you be like this? Eh?
Ṣé Ṣọlá Ọládòyìn?
Why you be like this now?
Ok.
Eh? Ṣé party tèmi náà ń sọ bí ni?
Tọrọ.
Kò sí kó wá gan mọ́ láyé.
Ṣé we dey talk about my party here? Ìyẹn ti Ṣe láyé?
Kò sí kó wá mọ́. Kò wà lẹ́, kò sí ẹni tí òjò kó
Kó wá denounce.
Asset tí wọ́n ń lò gẹ́gẹ́ bí kíní ó tó kíní ẹ̀yìn rẹ̀.
Ìwo ló tó kinní ẹ̀yìn mi?
Blackberry.
Blackberry ní gbogbo wa, Blackberry kò sẹ́ni tí ò mọ̀ pé Blackberry ni wọ́n lò.
Blackberry mọ́, Blackberry gan ti tanu ayé wọn ló mọ́. So ẹgbẹ́ ìjọ ọgbà tí Blackberry lọ náà lẹ́gbẹ́ ń lọ.
Kò wá àwọn emergency party ni. Emergency ta ni national chairman? Pastor kò mọ national chairman.
Nígbà tó fi wà bẹ́ẹ̀ yẹn gan, ta national chairman?
Wọn mo ẹni gubernatorial candidate olọ́sùn, prof tó wá láti OAU, àwọn èmi wọ́n Àtijọ́ wọn.
Kí ni problem ẹ? What's your problem?
No, like
And that was the last time. That was the last time tá a gbó kan wọn.
Nígbà tí kò Oh God, nígbà tí kò wá yẹn jẹ́ kó wá, ta national party chairman?
2019 ṣe 20 kí ni? Ní ọgàn èmi lọ́wọ́ àwọn lọ́ọ́ bì. Mo rí yẹn sáìn fọ́ọ̀mù wọn gbà náà.
Honourable Speaker. Wọn ò rántí gan.
Pé wọ́n yìí ṣe pé wọn ò rántí wọn ní àwọn even ní Ìbàdàn tí wọ́n
Ẹ ti gángọ̀ pẹ̀lú.
No,
Devil's advocate.
No, I just want to know.
Àwọn ní women pastor náà ní women leader, àwọn náà ní
I just I don't.
Àwọn women leader, àwọn PR, àwọn náà.
Ọmọ Fẹ́mi, gbogbo nǹkan ni mo lè gbà.
Àwọn ní state Ṣe bá àjọ ọmọ Inú kíní ni wọ́n ti, inú kiosk wọ́n ti ṣe meeting.
Wéwéwé. Tọ́jú obìnrin ni. Kiosk bó?
Kiosk bò.
Ẹ sọ bí jẹ́ ti ṣe meeting. Ibi tí wọ́n fẹ́ dákọ̀ mọ̀ abẹ́ yín wà lọ́dún lábẹ́ kí ni ọ̀pẹ, abẹ́ ọ̀pẹ. Wọn ò rí mọ́sà pín, wọn ò rí kankan pín, wọn ò rí kóòkì pín, wọn ò rómi, wọn ò rí Tá a bá parí ìpàdé.
Ṣé tẹ bá parí pàdé? Ẹ gbà kankan lọ́lé.
English wọn máa sọ.
Rice agolo kọ̀ọ̀kan kọ́.
Mo ní wà lẹ́gbẹ́ ẹ̀ lé ní councillor, kó wà lé ní làjẹ councillor, wọn ní wọ́ọ̀dù.
No, wọ́n Wọ́n wà focused ni.
ní wọn ò lọ́mọ ẹgbẹ́. Wọ́n gbọ́ focus kìíní. Bàbá débẹ̀ sọ pé a sọ pé àwọn exco party ní láti Àwọn náà ní.
National. Àwọn candidate náà ni.
Àwọn àti bàbá kan báyìí, ìfẹ́ kan bàbá yẹn, ó dà kan ti travel.
Ẹ sọ ọmọlúwàbí lára ọmọlúwàbí kan kò sí lára ẹ̀.
Alájẹ Ọláìwọlá wọ́n ti Alájẹ Ọláìwọlá, àwọn ní state chairman.
Ọmọlúwàbí ò sí lára rẹ̀.
Pastor ní women leader.
Èmi women leader.
Ẹ̀yin náà yóò dìde, àwọn náà bí ọ̀rọ̀ náà tó.
Abẹ́ ìgbọ́sí Ọlọ́run.
Kò sí nǹkan kan nínú bá ti.
Ah, ṣebí candidate ni wọ́n.
Ajá ni bàbá.
Wọ́n ń jẹ ìkú ọlá.
Ẹ dúró.
Bàbá bá jẹ ènìyàn.
Ṣebí
Ọ̀gá ṣe olúwa.
Honourable Speaker, ṣebí candidate ni yín?
Candidate wo? Nígbà wọn fẹ́ submit form, kì í ṣe ìwé àjakọ láǹkan kọ́kọ́ wọn sí ni. A ní kò sí bí wọ́n mú pé pépà lọ lókè l'Àbújá, ẹ̀yìn ò sí ń bẹ̀.
Kò séèyàn bẹ́ẹ̀.
Kò sí lábíbí gan. Mo mọ bí tá a mọ̀ ti ṣe mí ti mí ṣé ń júwèé rẹ̀.
Ẹ júwe.
Tó bá ti dé Dùgbẹ̀, ṣé kí n dákọ̀ lẹ́kọ̀ọ́ opposite lẹ́kọ̀ọ́ bó bá sí báyìí lábẹ́ igi.
Irọ́ dùn lẹ́nu fẹ́ mi.
Lábẹ́ igi báyìí.
Abẹ́ igi ni.
Mi ṣeré, abẹ́ igi ni. Wọ́n ń jẹ àwùsá lásán, ọmọ kékeré àwẹ̀lẹ̀ máa gbànú ẹgbẹ́ yìí ni. Not even-
Ẹgbẹ́ aláwẹ̀ ni kí gbogbo lè bá a dá ni.
Ní odò wọn gbà wá lẹ́yìn àwọn nìkan candidate àwọn ní gubernatorial candidate, àwọn náà tó ní ti rẹ.
This man called Obago is not nice at all. You are not nice. Speaker, use the power that belongs to you this morning to end this program. Adenike have compromised.
So ìgbà tá à ń sọ̀rọ̀ kó wà ní kó pa ń sọ PDP ADC lẹ́ẹ̀kan, ẹ̀dùn náà.
See how speaker is looking at Obago. Remain incommunicado.
Ẹ sì lè ẹ lè revive.
Ó sú mi ló jẹ́ mọ́ òun.
INEC ló fọ ẹgbẹ́ yẹn.
Ekiti party members, wọ́n ní PDP party member, wọ́n ní kí ló dé tí wọ́n fowó candidate àwọn sínú ìwé.
Yà wọ́n ti sọ̀rọ̀ yẹn ti pẹ́ ipò yẹ kí wọ́n lè forúkọ candidate.
Wọ́n ní wọ́n boycott.
Nǹkan tí ò yé mi ni pé there was a time tí PDP ṣe tí wọ́n ní àwọn wọ́n present candidate bí irú tọ̀sùn, you understand? Although tí tọ̀sùn náà àti mọ̀ bóyá wọ́n máa padà ní candidate o, ṣe pé faction kan ló gbé sílẹ̀, ó lè ṣe bóyá torí ọ̀rọ̀ faction ni ò jẹ́ kán fún wọn ní candidate o, ni ò jẹ́ kán gbé orúkọ candidate yẹn síbẹ̀. But there was a time tí wọ́n ní wọ́n ṣe primary lẹ́kìtì, so tó bá lè rí bẹ́ẹ̀ lẹ́kìtì, mò ń smell láti ń pa Ọ̀ṣun náà pé ó ṣeé ṣe kó yẹ pé candidate PDP fàkalẹ̀ lè máa jẹ lọ. I don't know, mi mọ reason tèkìtì o, but tó pé ní wọ́n sọ lórí wípé faction méjì ni ló wà ní PDP, dá mi pé Ọ̀ṣun náà ó lé likely kẹ́ Ọ̀ṣun náà máa ní candidate no, but mi mọ reason ṣe disqualify ti PDP Èkìtì, I don't know.
IPAC náà ti sọ̀rọ̀ ní ti Èkìtì.
Èkìtì.
Wọ́n ní tó ṣe Ọ̀yọ́ opposition party PDP àti candidate wọn kò yẹn pé àwọn náà ò ní kópa nínú election yẹn.
Àwọn wo?
Àwọn ò ní bá wọn lọ́wọ́ sí, àwọn ò ní.
Election wo? Ti governorship?
Ẹ ṣe pé kí ni No, àwọn wo ní jẹ́ IPAC?
Tí wọ́n fẹ́ wọlé tẹ́lẹ̀ ni. Ṣé wọ́n fẹ́ IPAC, Interparty
Interparty Advisory Council.
Ẹ kàn sọ fún mi ni, ẹ má gbọ́.
Advisory Council.
Ẹ kàn sọ fún mi ni wọ́n fún mi ni ní tí mo sọ mélòó gan lára wọn tẹ́lẹ̀ gan ká pé ẹ jẹ́ àsọ pé wọ́n fún PDP nǹkan ní kí ni wọ́n fẹ́ ṣe ń bẹ̀. Mo like nǹkan tó ń ṣe náà, wọ́n ń jà fún yín pé kò yẹ kán exempt I think I love that.
Exclude ẹni Wọ́n ní wọ́n protest gan.
But ó lè ní reason tí INEC fi yọ orúkọ PDP kúrò. Èmi fẹ́ wò pé bóyá lórí ọ̀rọ̀ faction ni.
Let PDP, there's still a lot of time.
Wọ́n lè gbẹ́jọ́ lọ court.
Kán lọ, wọ́n lè lọ court, wọ́n fẹ́ Ẹ jẹ́ kán lọ tó lé wọn sẹ́ẹ̀.
Wọ́n lè lọ court. Ẹ bọ̀ INEC kan ló sọ yẹn fún wọn o.
Ẹ mọ ẹ mọ àwọn ọmọ Ẹ mọ àwọn ọmọ tó máa ń nà wálé láti ta ni.
Ṣé ń gbọ́, àwọn ọmọ tí ilé wọn ò tò náà máa ń nà wálé láti ta tátún náà wọ́n dé, àwọn kó tún mọ ní ẹ báwo ló ti mọ ọmọ àwọn kan ní ẹgbàá tó pọ̀ náà bú wọn ta inú ilé gan, wọ́n tún mọ jà nínú ilé. Irú àwọn ọmọ tán máa ń nà ń ta àìkọ́wọ̀ọ́rìn ejò oníṣekú pa wọ́n.
Bọ̀ kí wá ṣe INEC ni ó sọ pé kán lọ tó ẹgbẹ́ wọn.
INEC Look, INEC is an institution tó ní rules, the act tó ń govern wọn dẹ̀ wà. If there is anything that is not appropriate, they want to jettison it. Ẹ má jà castigate INEC.
Ìdí nìjẹ́ tí mo ti expect pé INEC ti ẹ̀ sọ reason tí wọ́n ṣe yọ orúkọ.
Reason máa wà bẹ́ẹ̀.
Ah, wọ́n gbọ́dọ̀ sọ reason.
Reason wà bẹ́ẹ̀. I've not read it.
But ìdí nìkan pọ̀ sí ni.
I've not read it, but INEC will not do anything in abeyance of what the constitution or the act, Electoral Act says.
Kò ní wọ́n ní ṣe lásán. Yes, òótọ́ ni. Àwọn máa Yes.
Wọ́n ní wọ́n ti ní pé
And watch INEC, we are watching INEC very closely.
Wọ́n ti ní kí wọ́n gbé grievances wọn lọ sí ọ̀dọ̀ INEC headquarters, state level nìkan.
Wọ́n lórúkọ, wọ́n ní candidate.
Wọ́n ní candidate Dr. Wọlé Olúyẹdé.
Àmọ́ hàn Dr. Olúyẹdẹ wọ́n no, irú bó ṣe wà yẹn, wọ́n ti agree pẹ̀lú wọn kán wá lọ sí Àbújá.
Wọ́n ní camp Camp yẹn. Kán lọ authenticate ẹ̀.
Ẹ̀hẹ́n, pé wọ́n exclude orúkọ mi ò, kí ni nǹkan tó lè ṣẹlẹ̀, nǹkan kan bẹ́ẹ̀ kan lọ.
Wọ́n ní primary táwọn ṣe in accordance with the Electoral Act. INEC officials were present to monitor the exercise that produced Dr. Oluyede as the PDP candidate.
And I'm so
Wọ́n wá ní báyìí, IPAC náà ti wá dúró lórí pé no PDP, no election.
Ẹ fi IPAC lẹ̀. Ẹ Dr. Olúyẹdẹ, tí ó bá ṣe pé kò bá sí plane tí ó fò látàkùrẹ́ látèkìtì, kán make sure pọ́n gbé mọ́tò kan dẹ̀ lọ Àbújá, kán lọ sí INEC office láti lọ, because kán mọ̀ wò níran bẹ́ẹ̀ yẹn, torí tó ṣe wọ́n yìí, wọ́n gbọ́dọ̀ mọ reason wo ni wọ́n ṣe yọ kúrò. Ó yẹ kán mọ̀.
I don't know whether IPAC is established by an act of the law or it's just a kind of conglomerate of political parties coming together and forming an association to ensure that things are done in the proper perspective, and that's why they call it Interparty Advisory Council.
Bí wọn ò participate, kò change anything. Council.
So you understand? And they have an advisory role. Learning, they are not supposed to be pressure group. Are you getting it? They are supposed to have an advisory role. But by the time they turn to become a pressure group, and then they are stepping out of their function.
No, wọ́n ti sọ candidate àwọn báyìí, a ti mọ̀ pé Olúyẹdẹ ni candidate wọn.
Wọ́n ní Olúyẹdẹ ní candidate àwọn.
Pẹ̀lú
Ntí PDP sọnù. Àwọn tí
PDP wo?
No, PDP kọ́ mò ń sọ, IPAC lèmi sọ pé ó lè ṣe pé Olúyẹdẹ ni wọ́n support ni mò ń sọ, ọ̀ kó ṣe pé wọ́n fẹ́ fight kìíní ẹ̀ pé à tẹ́ bá lè ṣe báyìí sígi ọ̀pọ̀tọ́ ẹ̀ ṣe sí ẹlòmíì náà, ó lè ṣe wọ́n fẹ́ fight.
Bóyá kàn fight fún wọn.
But Olúyẹdẹ náà gbé mútọ̀ kan fèsì Àbújá pé kán mọ̀ ṣe ní state level, kán lọ sí national level, pé wọ́n yọ orúkọ kò yẹ kán mọ̀ sọ̀rọ̀ gan lórí pépà mọ́ tó wá pinnu àmọ́ àwọn ní mọ́tò tí wọ́n lè drive, you go there. Bẹ́ẹ̀ bá rí plane wọ, ẹgbẹ́ mọ́tò lọ, ẹ̀ ṣe nǹkan tó le, kán lọ fight ẹ̀ pé wọ́n yọ orúkọ àwọn kúrò. June wọ́n máa selection náà, irú ìsìn tán fi ń jà yìí, wọ́n mọ campaign káàkiri ni.
June ni.
Ẹ̀hẹ́n, àwọn náà June 20, àwọn náà níbi tán lè wọ̀ lọ tí wọ́n fi dìbò fún wọn náà.
June 20.
Ah, gbogbo eléyìí tán fi ṣe kíní, ó yẹ kán mọ campaign káàkiri báyìí ni.
Eléyìí fún Oyèbánjí ní leverage ni.
Oh, lẹ́yìn mọ̀ ti wọlé ṣe gẹ́tẹ̀ wọ́n kàn fi sáré.
Ṣé ó ti wọlé?
Ṣé kò ìta ló wà? Ṣé àti wọn ìrójútu láìfún wọn ni wọ́n fèsì wọn? ADC, ṣé ADC ní candidate wọn ní? Wọ́n dà pé ADC náà ní candidate.
Ṣé ní Èkìtì?
Ó dà pé wọ́n ní candidate.
Ẹ lè gbúròó
One ambassador kìíní kan ló ó dà pé.
One ambassador.
Mo mọ̀ wọ́n, mo kàn gbà pé orúkọ wọn is an ambassador, mo ṣe àmọ́ ẹnìyẹn, former ambassador Nàìjíríà ni.
Personally lẹ mọ̀ wọn.
Of course, mo ti interview Wọn gan sìn, mo ti interview wọn rí dáadáa.
Torí ẹ̀ náà ló jẹ́ kẹ́ mọ̀. Òun náà ló jẹ́ kẹ́ ẹ ṣe mọ̀, kẹ́ ẹ mọ̀ pé wọ́n wà ní race yẹn.
Bóyá wọ́n wọlé local government wọn mọ̀ sáwọn nínú ohun tí ò bá yé èèyàn sọ.
Wọ́n ti dá yín lóhùn, bẹ́ẹ̀ náà ṣe rántí làwọn èèyàn náà sí.
Ambassador Bejide, ẹ mo ṣe mọ̀ pé
Ambassador Dare Bejide is the ADC candidate.
Bejide, mo ti interview wọn rí dáadáa. Yeah.
Ok, mo sọ̀rọ̀ Ọ̀yọ́ State lẹ́ẹ̀kan.
Okay.
Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni lóòótọ́, wọ́n ti suspend monarch yẹn lórí illegal mining tí wọ́n ló ṣẹlẹ̀ ní agbègbè wọn.
Kí lorúkọ ló?
Sọbalójú tí Òfìkì.
Wọ́n ti ń fa nǹkan lófìkì tipẹ́. Òfìkì has become a den for For these so-called mercenaries and illegal miners over time. Ofiki, I mean, he has been there for over 40 50 years.
Wọ́n ní natural resources níbẹ̀.
Ó ti ń bẹ́ẹ̀ ti pẹ́.
Ṣùgbọ́n wọ́n mọ àwọn Fúlàní, wọ́n mọ fún láàyè látàtàwọn ará Niger ni wọ́n mọ.
Even àwọn Togo nkankan Foreigners, there are so many. Ní táwọn ọba abẹ̀yẹn fi ń jẹun náà nìyẹn. You understand? Ofiki is known for that. He is known for that.
Which local government?
And The local government
Ṣé ìtẹ̀síwájú àbí?
Ọ̀yọ́
Okay.
So you see, the problem is this. I think the governor has done what is right. If you want to preserve the natural resources and the solid minerals that is endowed to this state, because so much money comes from these solid minerals now, and then the so-called impunity of some of these monarchs, àtàwọn tó kàn máa gba license rọ́bà from anywhere, tó máa display ẹ̀ to the people's face pé àwọn jẹ́ nǹkan kan or àwọn gba license wọn láti ibì kan. I mean, it's quite embarrassing. It's quite embarrassing. So I think the governor did what is right, and not only that place alone. There's so many places in Oyo State, even within the confine of our this local government to súnmọ́ ìjọba nǹkan.
Ẹ̀dùn náà, Pastor, èmi ní ọba ìlú mi ní ìsìn, mo fi ṣe example. Mi ní right lórí nǹkan àlùmọ́nì ìlú mi.
Ò ní.
Mi ní right lórí nǹkan àlùmọ́nì.
The constitution did not bestow that on you.
So ẹ máa gbọ́, so ẹ mú yàn wá tí a máa wa kùsà nínú ìlú mi.
Wọ́n dẹ̀ fún
Ẹ máa gbọ́ o, wọ́n ní ibi bẹ̀ yẹn forest reserve ni.
Ó ní.
Níbi tí wọ́n fún àwọn èèyàn kan ní lẹ́tà pé kó lọ mọ́ ṣiṣẹ́, designated fún conversation, conservation.
Ta ń fún wọn ní
Pé kí ló dé tẹ̀ fún àwọn ni wọ́n sign lẹ́tà fún àwọn.
Àbí ọba?
Ọba náà ni.
Àwọn náà, ẹni yẹn náà ni.
Ok, ọba.
Wọ́n ní wọ́n accuse wọn pé wọ́n accuse wọn pé wọ́n issue consent letter fún mining companies kan without proper authorization.
Ọba ò ní right láti- Láti ọ̀dọ̀ state government.
You can't do such things. You can't. Olóòótọ́ ló ba lórí olùgbàyàwó yàwó tó wẹ̀, wọ́n lè má sọ̀rọ̀ nǹkan lórí ẹ̀, ó ba lórí gbogbo nǹkan. You can't do such things.
Ṣùgbọ́n lórí mineral resources kì í èèyàn Ẹ̀dùn.
We have to manage our resources.
Decadence ẹ̀yin gangan ni tẹ bá gbàyàwó
Sórí ilé ẹ̀, ilé ẹ̀ tó wà.
Decadence ayé ẹ̀yin gangan.
Ẹ máa gbọ́ ní tí mo fẹ́ sọ, ọba lágbára láti gbàyàwó ìyàwó, ṣùgbọ́n lórí mineral resources.
Ilé rẹ. Kò lè gbà mọ́ nìsín o, kò sí ni o. Ó gba ìwé yàwó.
Ṣe ẹ̀pọ̀ bá lè lé ẹ̀kọ́ nílùú.
Láyé jọ̀hún.
Ẹ sọ fọláyé gan ẹ sọ ẹyẹ gan ẹ fìlú lẹ o.
Láyé jọ̀hún nìyẹn. Ní ọ̀gá sí ọ̀fọ̀ lè lórí. Tọ́lẹ́pọ̀ bàbá.
Bàbá.
Ilẹ̀ ọba gan ò ní sí ọ̀fọ̀. Ilẹ̀ ọba ò ní sí ọ̀fọ̀.
Yá, tí ò bá ní, kí ni wọ́n máa ṣe? Kò sí ààfin ní sí ọ̀fọ̀, àbá àfin máa ní sí ọ̀fọ̀.
Tó kí ni lọ wo ààfin tiwa tí ìlú yìí ní sí ọ̀fọ̀, lọ wo Nǹkan tó yẹ kó ní.
Tiwa ní sí ọ̀fọ̀. Ìwé pé pérépé.
Tí ọba àgùn ò lè ní sí ọ̀fọ̀ láyé.
Ẹ relax, bàbá yẹ dúró.
Wọ́n kàn wọ́n kàn kéjéjé sí ọ̀fọ̀ rẹ̀. Kò lè fi
Ó lè jẹ́ pé ibi tí wọ́n fi ṣe ààfin ni wọ́n padà gbé títì gbà nínú record ìjọba.
Tí wọ́n five compare o lọ́wọ́ ààfin Ìbàdàn ewu ta ni gbogbo ẹ̀ ló ní sí òun, gbogbo òwe wà, gbogbo ẹ̀ wà, àwọn òmòye, àwọn alóye, àwọn gbogbo ẹ̀ ní.
Ìjẹ́mi, ẹ máa gbọ́, Ok.
Àwa ní òní.
No, nǹkan tí mo fẹ́, ẹ máa gbọ́, ìdí mi ìdí mi fẹ́ fà Ẹ ṣe, ìdí mi fẹ́ fà láàrin yẹn ni pé ṣé ọba ò ní right lórí nǹkan àlùmọ́nì?
ìjọ tá a lọ gan wọ́n sì gbẹ̀gọ́tà gbẹ̀gbẹ́.
Ẹ máa gbọ́, kò ní right. That is, anybody lè wọnú ìlú kó ló ń gbàwé látọ̀dọ̀ state government, whoever, ká lọ máa wakùsà nínú, ẹ máa gbọ́, nínú ìlú without the consent of the ọba. So possible?
No, balẹ̀.
Àmọ́ ń mú lẹ́yìn kankan ni without the consent of ọba.
No, ẹ̀ka bá bá lù ní bàbá.
Good.
Wọ́n fún ẹ ní consent.
Ṣùgbọ́n expect kí bàbá gan lọ gba lẹ́tà láti.
Àwọn ló ní host community. The host community must be respected.
That's one.
Even government gan ma carry host community along.
Good. Ṣé torí pé.
Oh, get mo sọ. Government are carry host community along.
Inú mi dùn. Yàgbá àti yanjú ẹ̀ sí. Nǹkan tẹ́ wọ́n fẹ́ sí ni pé ọba o, irú òfìkì yẹn sì wọ́n gbàwé látọ̀dọ̀ state government táwọn fi authorize àwọn tí wọ́n ń lọ. Okay, for doing that ni wọ́n ní kó suspend wọn sí.
Ó lè wọ́n yé wọn lọ títí pa àwọn gbà wọ́n.
Mo like it.
Ẹ ẹ kà tó lè má yé wọn ṣá.
Possible.
Wọ́n ti ṣe tẹ́lẹ̀ nìyẹn.
Possible.
They do it rascally before.
Ẹ má lo ọ̀rọ̀ ọ̀hún nígbà tí ò bá yé ẹni tí ò bá yé Ẹ ṣe.
No, rascally. Ignorantly. Ignorantly before. You understand? But you see, it's not business as usual. Are you getting what I'm saying now? You have without authorization.
Ẹ máa gbọ́, ṣé kí n dá wàhálà díẹ̀ lẹ̀ tí mo bá.
Borehole tẹ́ ẹ ṣe yẹn, you are not supposed to drill borehole without proper authorization.
Látọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ntì.
Látọ̀dọ̀ government.
Yes,
because àwọn geologists máa wọ wá ilẹ̀ yẹn tó wà appropriate ṣé o lè kó ṣe, but people don't do that.
láti lè Pastor.
Tó bẹ̀rẹ̀ sí gbọ́ àwọn èèyàn nísìn, wọ́n máa ní government ò ṣe dáadáa.
Ẹ já wo scenario yìí. Ẹ wá sínú ìlú, Ẹ̀ wá ń wakùsà, ìjọba ti fún níwèé, kódà wọn consent ọba ti wà ń bẹ̀, wọ́n dẹ̀ ń wakùsà yẹn, but at the end of the day, ẹ̀ fi benefit ìlú yẹn. Bóyá ló mú kí bàbá yẹn náà sáré fáwọn kan lẹ́tà lẹ́yìn pé ṣé yóò
Àná tí ń jẹ̀jẹ̀kújẹ ti pẹ́, òun náà fi ń talẹ̀ fún Fúlàní tí Fúlàní ń gbàlúmọ́ ọ lọ́wọ́.
Òkè níbẹ̀ yẹn náà.
Ẹ ọkọ̀ tó ń bẹ̀ everywhere ni wàá rí gbogbo àwọn ọba, àwọn abálẹ̀ nǹkan kan yẹn, wọ́n á talẹ̀ fún wọn, wọ́n á máa tún máa yáwó lọ́wọ́ wọn.
Salary.
Wọ́n á ṣe salary wọn náà
wọ́n sí salary ní kí wọ́n jẹ local government, jẹ councillor, jẹ nǹkan kan náà ní irú yẹn náà. Bí ìgbè yẹn gbórí wọlé bọ́jẹ̀tì ti ẹnu ẹni ẹlẹ́ni, bọ́jẹ̀tì tí wọn nìyẹn làwọn náà fi ń gbéra. Ṣùgbọ́n tèmi kan mọ̀ ní pé tẹ́ bá wá sínú ìlú tí wọ́n authorize pé ká wá wakùsà, tẹ́ dẹ̀ wá, tí kábíyèsí fún ẹ ní consent, tẹ́ ẹ bá fi kíní ẹ benefit ìlú, ó ṣeé ṣe kó jẹ́ pé ìyẹn gan ló jẹ́ káwọn náà máa kọ́ àwọn míì.
Ó wà lára ó wà lára Rules ní ìsìn ọ̀nà pé community service, ṣé o understand, community development.
Ẹ bọ̀, ṣé wọ́n are they developing Òfìkì? Bóyá ńgbà tí wọ́n develop ẹ̀ ló yẹ bàbá yẹn ló gbé lẹ́tà tó fi kọ́.
Tó bá dé Tó bá dé Òfìkì, tó bá rí àwọn iye ilẹ̀ kó gọ́ọ̀mẹ̀ntì ò mọ pamọ́.
Ó dùn mí pé mi mọ̀ bẹ́ẹ̀. Is it a large place?
Bẹ́ẹ̀, gọ́ọ̀mẹ̀ntì ò mọ̀ pa ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Individual àná kan máa fún láyè náà kan máa wá kùsà lọ, máa wá everything tó wù wọ́n lọ. I'm telling you the truth, Òfìkì was known to be very very notorious.
Àwọn nationals
Àwọn gangs, àwọn ọmọ wọn dẹ̀ máa fa àwọn underage, wọ́n máa fi wọ́n ṣiṣẹ́. It's a very notorious place.
Hey, but now tí wọ́n ti suspend the baba, wọn ní dáàfin mọ́ for the meantime.
Àwọn olùdáàfin?
Bàbá.
Bàbá Òfìkì.
Sọbalójú.
Lóò kápò ló kọ́ ààfin fún rẹ̀, yóò mọ̀ wá láàfin, kò sóyè, kò sí authority bẹ́ẹ̀.
Wọ́n ní kó vacate palace.
Ok, bóyá palace ní
Wọ́n lé wọn kí ni wọ́n lé kí ló tọ́ sí lo suspension gan?
Suspension náà ń lò ó.
Ah, ṣé wọ́n ti kúrò la? Ok, wọ́n rọ̀ wọ́n lóyè, wọ́n kàn ní wọ́n á kúrò la.
Suspension náà lò.
Wọ́n suspend, wọ́n suspend yóò mọ̀ túmọ̀ ẹ̀ ní.
Wọ́n rọ̀ wọ́n lóyè bẹ́ẹ̀ rọ̀
Suspend.
Wọ́n àti rọ̀ wọ́n lóyè.
Àwọn náà sì lọ bá Ṣùgbọ́n ẹ sọ̀rọ̀ kan tí mo láì, wọ́n ní authority mọ́.
Wọ́n suspend, àwọn náà sì. Wọ́n suspend wọn. Kò sí authority for that Kò sí yẹn mọ́.
Lọ bá ń bomi, kò ní sí yẹn bá kálukú lọ dìde bomi fúnra rẹ̀.
Wọ́n suspend wọn ni. Wọ́n ní títí wọ́n fi parí investigation Pé kí wọ́n vacate palace.
lórí ọ̀rọ̀ yẹn. Ok, bó wọ́n wà mọ́ gbé báyìí?
Ilé wọn ni.
Ilé wọn.
Wọ́n láti nílé.
Nílẹ̀ Yorùbá, sọ́ba máa ń padà sínú ilé ni.
Ah, ah.
Tí wọ́n lè lọ yálé.
Ah, sọ́ba lè padà sí Agboolé ọ̀nà èdè mẹ́nu ọba wa di Anthony Joshua gbòòrò.
Tí Àkúrẹ́ tó ná ìyàwó ẹ̀ ń gbà kan tán sọ. Nígbà tí, so there are so many reasons why they can suspend àwọn ọba. Orú ètò ń sọ lẹ́yìn kìnìún tó yọ ẹ̀ṣẹ̀ tí ìyàwó ẹ̀ ní Àkúrẹ́ yẹn tó lọ ilé àná ni o, tó lọ box ìyàwó ẹ̀ pamọ́ bẹ́ẹ̀.
Wọ́n lọ jà ní Déjì Agboolé gangan kẹ́ni ẹ wọ glove gan wọn ni.
Oh, God.
Wọ́n ní ẹ lọ jà kókò lágboolé.
Ìyàwó yẹn ṣẹ̀yìn, ìyàwó yẹn ṣẹ̀yìn.
Ṣé àwọn.
Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ lágbára.
Ó le díẹ̀.
Ẹ̀ṣẹ̀ wo náà ṣẹ̀ báyìí? Wọ́n náà gbọ́ràn ni.
Ẹ wọ́n ní wọ́n gbọ́ràn ni. Ẹ mọ̀ pé mo gbọ́n, wọ́n ní wọ́n.
Kò gbọ́ràn ní sẹ́ẹ̀.
No, ẹ máa gbọ́ ìsí.
Kò gbọ́ràn ni. Bàbá rẹ̀ yẹn sẹ́
Is it a crime? Ẹ máa gbọ́, is it a crime kéèyàn fojú rere hàn?
Síbo?
Kẹ́ wàá lọ pé ok, favour o, ẹ máa gbọ́.
Favour insurance wey like
Wọ́n yìí mọ àwọn orin mo láìkí. So a favour pé lọ́ba ń gbowó wa lọ́sẹ̀ gẹ̀ẹ́tì irun gbọ́ bá.
Lọ́wọ́ ta ni?
Lọ́wọ́ ta tí ẹ̀ ta náà ni alákòóbá.
Tèmi ẹ̀yìn lè ṣàlàyé ọ̀rọ̀ fún wa.
Ẹ̀yìn rálàyé yẹn sí.
Ẹ ṣàlàyé fún wa délẹ̀ o.
Mi kò gbọ́ mi.
Ṣé àwọn kò ní dáa kó jẹ́ pé àwọn nìkan la máa gbọ́ kínní?
Ah, àwọn ará ilé náà mọ̀ story yẹn.
Wọ́n mọ̀.
Wọ́n mọ̀. Àwọn ta ni o mọ̀ pọ́ bá lọ́jà kúkú pépà ògbé kọ́.
No, like n tó bí jíjà kúkú yẹn.
Ẹ wọ́n ní bóyá lórí rìnrìn kùnrin, wọ́n ní yẹn ló bí wọn ní.
Lọ́bọ̀.
Ìkírun.
Àbádà.
Ìrìnkúrìn lọ́bọ̀.
Ọ̀gá rẹ̀ ọmọ ẹ̀ ti mọ̀ ọ̀nà.
Ìrìnkúrìn lọ́bọ̀.
Ó ní àbí.
Ìtẹ́ ẹ̀gẹ́ wọn rí lọ.
Ok.
Èmi lẹ́kọ̀ọ́ bá.
Lórí ọ̀rọ̀ yẹn, wọ́n ní àwọn àgbẹ̀ kan.
Àti rí olórin náà tí tẹ́nìkan tán ní kí obìnrin lọ gbowó wá lọ́dọ̀ ẹ̀ tó dẹ̀ na obìnrin lóbìnrin yẹn náà, òun náà kú tán gbà yẹn náà. Tó mọ̀, but eléyìí tí o sọ yìí, ṣé wọ́n ní kó lọ gba nǹkan wá ní.
Ṣọ́ọ̀fìṣì alẹ́ nìyẹn ni.
Ẹ̀dùn náà ṣé pa Ẹ̀dùn ṣé pa.
Ṣọ́ọ̀fìṣì.
Ṣọ́ọ̀fìṣì alẹ́ nìyẹn ni, like ṣé nìyẹn wà níjọba àbí nǹkan kan?
Ọba lèmi tẹ̀ ń bí mi, ṣé mo jẹ́ pa ọba?
Ẹ mọ̀ náà.
Kábíyèsí gan ti wàjà, wọ́n ní wọ́n ti wàjà.
Ìyẹn gbọ́dọ̀ sọ tó bá wàjà ní sọkúsọ.
So sorry. Ẹja kò lórí ẹ.
Ṣé ìyàwó la ló wàjà ni?
Bá ń gba nǹkan wọn lọ́wọ́ lágbájá, wọ́n dẹ̀ fún ní nǹkan, wọ́n dẹ̀ tún fún ní nǹkan, ó wà lọ ń yẹ̀ṣẹ́ tì. Ta ni wọ́n rán wọn sí?
Ṣé ẹ̀yin ò náwó ni?
Talent tí wọ́n rán wọn sí yẹn.
Owó wá ṣe ìnáwó ni.
Talent tí wọ́n rán wọn sí yẹn.
Ṣé pa kábíyèsí ni mí lẹ́mí ń bí mi ni? Bó mo ṣe fẹ́ Látọ̀bàgùn sáré Àkúrẹ́, ọ̀nà mọ̀ jẹ́ gan.
Kò sí tó mọ èwo ló mọ̀ bẹ́ẹ̀.
Ọ̀yọ́ State lẹ wà ń gbà yẹn.
Ẹ Ọ̀yọ́ ni, Ọ̀yọ́ ni, Ọ̀yọ́ ni.
Ṣọ́yọ́ State ní kíní ẹ̀.
Ibi iṣẹ́ ìjọba mo wà so ní.
Tọ́yọ́ State ní nǹkan yẹn fi ṣẹlẹ̀ ni.
Ọ̀yọ́ State ni ibi iṣẹ́ ìjọba mo wà.
Ọ̀yọ́ State lẹ́ni tó rán wọn sí yẹn wà.
Èmi ò mọ̀ tí mo níkẹ́.
Wọ́n jẹ̀ṣẹ̀, wọ́n jẹ̀ṣẹ̀.
Wọ́n jẹ̀ṣẹ̀. The bone of contention ni pé kò yẹ kán lọ jẹ̀ṣẹ̀ bọ̀ kábíyèsí lọ lu ẹni inú ló bí, kò sí inú mọ̀ ń bí ọkùnrin. Ẹ̀yin náà wá wo ìkílẹ̀ lè ṣe fọkùnrin tó lè bọ́kùnrin inú ìyẹn ní kankan.
Ewu yẹn.
Èyí tẹ̀ ń sọ lọ́wọ́ ni.
Ah, a lot of things èèyàn lè ṣe tó lè bí ọkùnrin inú náà.
Ó lè bú ọkùnrin pé orí ẹ̀ láǹkọ̀. Ó lè Nǹkan.
Kó bínú.
Lọkùnrin wà yọ kúkú torí ìyẹn lọkùnrin fi wá yọ kúkú.
Tàbí kán Ìkúùkù wá wo.
Bàbá lẹ́mù yẹn bí ọ̀jẹ̀ lọ.
Domestic Domestic violence ni ẹ̀ náà.
Ẹnì Ní tí wọ́n ló dùn àwọn gan ni.
Wọ́n yọ kúkú. Wọ́n ló dùn gan-an.
Wọ́n ló dùn wọn
Wọ́n ló dùn gan-an pé ibi tí mo rẹ́ lọ ló tún lọ lagi mú. Ẹ wò.
Wọ́n ló
This matter must continue tomorrow.
Ẹ mọ continue rẹ̀.
Lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀ ní Niger, wọ́n ní àwọn àgbẹ̀ wọ́n ń ṣiṣẹ́ lórí oko, wọ́n á rí àwọn explosives kan tí ó ṣeéṣe kí wọ́n fura sí pé àwọn terrorists ni wọ́n ti wá plant ẹ̀. Wọ́n wá ti ń pè fún support, pàápàá jùlọ fún kí wọ́n ní military base ní Agwara ní Niger State.
Ẹ ṣe ẹ̀kọ́ dojúkọ bẹ̀ yẹn ṣe dáadáa predominantly ṣe mọ̀ pé lọ́dọ̀ wa farmers ni wa, especially àwọn ọ̀nà bẹ̀ yẹn tó lọ Benue.
Niger.
Farmers ni wa. Níta lọ rí yẹn, àwọn explosive yẹn, mo mọ̀ pé àwọn ọmọléeṣẹ́ ológun ó ti lọ bẹ̀. Bí wọ́n ṣe pè fún yí pé kán move base sójà wa, èmi náà agree pẹ̀lú wọn pé kán wá síbẹ̀. Wọ́n ti dojú lé náà ẹ pé jò ní wọ́n kàn primary school, kódà àwọn ọmọ ò tí ì ṣe bẹ́ẹ̀ wọlé, wọ́n fún wọn ní date díẹ̀díẹ̀ tí gbogbo wọn wọlé nítorí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. So tí Nàìjíríà mi
Wọ́n ní káwọn àyè kan mọ́ ti wọlé, káwọn kan ti wọ, káwọn kan wọlé náà.
Ṣẹpẹ́ṣẹ́ gba àwọn student kan padà ni. So wọ́n dójúlé wọn, bọ́n ṣe dójúlé àwọn other area. So tí wọ́n bá lè move base àwọn Nàìjíríà mi síbẹ̀ yẹn náà, kò tí ì bá dìjú táàsà fi conquer nǹkan tó wà ń gbòòrò.
Jerry, security is not about moving bases. It's about effective and holistic approach sí security issues. Ẹ ó yá, wọ́n ṣe ní Benue, ó yá, ẹ move security lọ síbẹ̀. Ó yá, ẹ start defence minister àbí defence kìíní kan, ó yá, máa lọ bẹ̀. Wọ́n tún sáré ṣe níbì kan, ẹ move base lọ síbẹ̀. We are just wasting our time. Holistic approach to these things ló máa secure ìlú yìí. Kí ni security apparatus tó wà nílẹ̀? How is it well coordinated? Ṣé wọ́n ní mapping gbogbo ìlú lọ́wọ́ tó yẹ pé wọ́n máa attack village kan, wọ́n á ti pa wọ́n run tó kẹ́ tó débẹ̀? Do you have effective mapping? Kí ni means of communication? Ọ̀pọ̀lọpọ̀ bòmíì kò sí network bẹ́ẹ̀, no network láwọn bòmíì nínú gbòmíì. Tẹ́lẹ̀ tí bá ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀, before you know it, wọ́n ti run tán, fẹ́ run tán.
And we are talking about technological age. Anywhere, everywhere in the country must be accessible to communication.
But ó wà ń bàdàn náà, àwọn ibìkan wà tẹ́ pé ní.
Kò sí anything, kò sí anything bẹ́ẹ̀.
Tí kìíní network kò sí.
And then develop and then So if anything is happening somewhere tó ń pa àwọn èèyàn bí kan, wọ́n ti ọ̀run wọn tán before anybody knows anything. Àwọn tó ń attack náà mọ̀ ń tán ṣe now. Most of these villages are incommunicado now.
Kò sí bó ṣe lè kàn sáwọn ará àgbèrè.
How would they can see anybody?
Tí wọ́n fi ṣe wọ́n lọ́ṣẹ́ tán.
Àwọn atọ́mọdé pa àwọn táwọn abẹ́ wọn làwọn ò ní mọ́tò. Wọ́n ní epo ṣe ponú ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ mọ́tò wọn ni ò ní táyà. Ẹ wo.
Kò sí rán bẹ́ẹ̀.
News tó wọlé kíákíákíá báyìí, wọ́n ní wọ́n ti ní kó gba bail Malami, ìyàwó àtọmọ.
Wọ́n kó náà kọ́kọ́ refuse bail yẹn gan tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀, but báyìí wọ́n ti wọ́n ṣe now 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 now.
But now wọ́n ti fún wọn
Wọ́n ṣe ìgbédàjọ́ yẹn kalẹ̀, wọ́n ní kí wọ́n gba bail.
So wọ́n ráyè fèsì àti mọ́ Johnson.
Wọ́n wá ní bó ṣe wà yẹn o, wọ́n ti gba gbogbo passport and gbogbo nǹkan sílẹ̀, surety tó máa dúró fún wọn, àwọn nǹkan tí àwọn surety yẹn gbọ́dọ̀ ní àti gbogbo nǹkan míì bẹ́ẹ̀, wọ́n ti outline ẹ̀ fún wọn.
Wọ́n ní lè travel. Irọ́ tí màá yẹn kàn pa tó dùn mí ni pé iṣẹ́ owó tó ń ṣe bọ̀ ló ń fi build gbogbo empire tó nìyẹn. No, irọ́ people yìí kì í ṣe pé bóyá ó ń ṣiṣẹ́ kan bọ̀ òun sọ pé òun tí pé wọ́n mọ àwọn iṣẹ́ tó ti ń ṣe bọ̀ tó ń fi ní gbogbo orun kan bẹ́ẹ̀. Ó wá sí pé ńgbà ṣe mínísítà làwọn èèyàn tó wá rí i pé irun kan bẹ́ẹ̀ yẹn ti ṣe.
Owó bail wọn 1.5 billion, tá bá combine ti gbogbo wọn papọ̀, táwọn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀.
Wọ́n dẹ̀ ti réèyàn gbé sílẹ̀.
Billion naira.
No, wọ́n dẹ̀ ti san, wọ́n ti réèyàn.
Wọ́n rí ìnánú gbogbo owó tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀.
Owó bail. Ní owó bail.
Ìbáwà ní 100,000 jọ lójú, ìbáwà ní kìíní jọ lójú, one point something billion. Àwọn ọmọ ìwọ́n sọ àwọn tó ń jí trillions, tó ń jí gbogbo ẹ̀, ẹ̀yìn tó ní seven hundred ẹ̀yìn tó ní 757 houses, ẹ̀bẹ́ nìkan ló ní yẹn tó ní gbogbo ẹ̀, tó ní choice areas and not the rest like that.
No, trillion náà wọ́n ṣírò sí wọn
These people have this money. Àwọn judges náà fún wọn ní such stringent bail conditions náà, wọ́n mọ̀ tán sọ now.
1.5 billion. Wọ́n mọ̀
Go and take it out of.
500 million ni wọ́n fún ẹnì kọ̀ọ̀kan, so àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá jẹ́ 1.5 billion.
Náà ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta Oh yes, especially to Malami.
Fẹ́mi, Governance is different from what you are looking at.
tó ní bá ṣe. I know, mo agree pé ibi táwọn olóṣèlú ti enjoy.
It's an avenue to make money, to loot money, to steal money and to.
Kó ló dẹ̀ tó lè kówó yẹn dé level yẹn, bá ṣe ló kówó jẹ, òun náà mọ̀ wò ó pé tóun bá kówó jẹ
Even tí ó fẹ́ kówó jẹ, àwọn ẹjọ́ tí ọ̀yẹ́ kan dá, wọ́n ń sanwó ẹ̀ náà.
Ẹ no, wọ́n tiẹ̀ ní kóòtù làwọn ń ṣe ń tiwọn.
So
Wọ́n ní wọn ẹ bá gbẹ́jọ́ lọ ní ṣé àmúyẹ báyìí wá ní tí wọ́n ní wọ́n ń ṣe ara tó fi mú wọn náà nìyẹn.
07041001887, 07041001887 fún ẹ̀yin tẹ́ ń gbọ́ wá lórílẹ̀‐èdè Nàìjíríà láti bá a dá sí ètò ṣùkan wa láàárọ̀ yìí. Ẹ kú kalẹ̀.
Ẹ kú ìgbádùn ètò yìí. Àkókò ti tó fáráàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò, ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ jẹ́ á gbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò Àgídìgbò.
Hello.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́, ẹ kú ẹgbẹ́ tuntun.
Yes sir.
Olóyè pé wa o, ó kí pásítọ̀ rẹ̀ kí ẹ bá gùn. Ẹ mo fàtìkò rí kí ilé iṣẹ́ yín pẹ̀lú iṣẹ́ takuntakun bẹ́ẹ̀ ṣe. Lórí pátọ́ọ̀mù ilé iṣẹ́ ìlẹ́tọ̀ lẹ́ti gbé ọ̀rọ̀ jáde níjọ́ Mọ́tè. Báwa ti sọ́mi ẹgbẹ́ dìde lórí ẹ̀. Lọ́bẹ̀ ìṣẹ́ lórí báìsì ọkọ̀. Wọ́n bẹ̀rẹ̀ láti orí ọkọ̀ tó ń gbé 12,000. Wọ́n já sórí 8,000. Àtàkùn tí àwọn ìtọ́jú wọn ti dáadáa. Sẹ́rí Terminal 1 gẹ́gẹ́ ni ẹ wá bá a bẹ̀. Wọ́n ti wà lẹ́nu bí i o. Àwọn tó lè fèsì ẹni ṣe lọ. Àwọn ará Terminal 1, àwọn ẹgbẹ́ dá. Àwọn bàbá àdíje èdè tó wọn lé bá bẹ̀. Wọ́n ní fara ni àwọn èèyàn ara ni àwọn ọlọ́kọ̀ọ̀kan, wọ́n ń dára ni àwọn èrò. Tó ní wọ́n gba 30,000 lórí ọkọ̀ tó bá lò tó wọ́n lè 10,000. Ibẹ̀ ni láti wà àwọn tó lè sí dáadáa, wọ́n ti kọ̀ tó bẹ́ẹ̀ lọ. Wọ́n kọ́ tó káwọn ará rẹ̀ díẹ̀ tó kóòtù wọn tó dábẹ́ tiẹ̀ padà o. Orúkọ mi àtàkì láti ìgbóluwàjí. Lọ́wọ́.
9,000 làwọn ọmọ student yẹn sọ pé àwọn wọ mọ́tò lọ sóṣù, wọ́n ló ti wọ́n gan o. Ìfẹ́ àwọn tó ń lọ sẹ́sà òkè wọ́n láti kọ́kọ́ wọ Ifẹ̀ náà, from Ifẹ̀ wọ́n wọ Iléṣà, wọ́n lówó wọn mi wàá mọ why tó wọ ọkọ̀ ṣe wọ́n. The same Terminal 1 yìí náà wọ́n ń sọ o tó ṣe pé.
10,000 lèmi wọ̀ lọ́jọ́ Monday.
Can you imagine? Lọ síbo?
Òṣogbo.
Láti 3,700. Ẹ ìwọ ló dẹ̀ béèrè pé kí ni reason.
Hello.
Tí ò nìkan ló fẹ́ gbé
Ṣé ká lọ wọ ni?
Hello.
Hello, mo káàárọ̀.
Ẹ káàárọ̀.
Àgbà àgbà ọ̀sẹ̀ ni láti Ìbàdàn.
Yes sir.
Ẹ kú iṣẹ́ ìlú.
Ẹjọ́ lórí ọ̀rọ̀ Wike àti Fubara mo fẹ́ sọ̀rọ̀ sí. Ṣé ẹ rí àwọn méjèèjì yẹn, olóṣèlú ni wọ́n. Wọ́n fẹ́ kí wọ́n ti ṣe òlù sí Rivers ni. So wọn ò jà fún nǹkan kan míì. Fubara àti Wike, wọ́n mọ ibi tí wọ́n ń lọ. Aráàlú ni kọ́ máa tí wọ́n ń ṣe. Ẹ tí wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ dáadáa gan. Olóṣèlú kankan ò jà fún aráàlú lè ṣe interest wọn. So àwọn ní ká fura ká mọ̀ nǹkan tá a bá ń ṣe. Gbogbo àdá kọ́ọ̀sì kọ́ọ̀sì yẹn tó ní wọ́n bí àbí láti lè fọ́fẹ́sì effort APC níbì kan káà lè ráyè wọlé òun nìkan tá ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ní dàrú. Ọlọ́wọ́ bá fi Nàìjíríà yóò sì dára yóò sọ lọ́wọ́.
Hello.
Hello.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Yes sir.
Kò ní bàjẹ́ o.
Yes sir.
Mo pè yín láti Ẹgbẹ́dá, Adéwọ̀lú, Olúwo, Olóyè Kọ́lá Ọ̀tún Balógun Adéwọ̀lú ló ń pè yín láti ẹ̀yà Ẹgbẹ́dá. Mo ẹ̀sẹ̀ ń drop báyìí ní Olúwo sí ni mo ẹ̀sẹ̀ kúrò ní terminal yẹn báyìí ni. Kò sí yàtọ̀ o, kò sí yàtọ̀. 9,700 ni wọ́n gbé lé ní báyìí Òṣogbo báyìí.
Imagine.
Mo ẹ̀sẹ̀ ń drop báyìí nínú mọ́tò Olúwo báyìí ní ìsinmi mo ń pè yín títí mo wà báyìí.
Wow.
Hello.
À ń gbọ́ yín, à ti gbọ́, à gbọ́ yín, à gbọ́ yín, à gbọ́ yín.
Ẹ mo ẹ̀sẹ̀ ń pè yín sí, mo ẹ̀sẹ̀ ń drop ní ìsinmi.
Ẹ ṣeun.
Let me tell you something. It's not the issue of transport nìkan ló fi àjà àwọn èèyàn báyìí. Issue of owó ilé, àwọn state kan regulate iye tó wọlé gbọ́dọ̀ jẹ́ àtàwọn areas kọ̀ọ̀kan. You understand tí mo ń sọ? For example now, in local areas now, one bedroom flat as much as 1.2 million kankan náà gbé sílẹ̀, 700,000, 1.2 million ní one bedroom flat. So a lot of people are finding it extremely difficult to live. Extremely difficult, mo ń sọ fún ẹ o, to live. So I think government can come in.
Ṣé Commissioner of transport máa ń wà, ó expect kan lọ sí terminal 2 àbí kan lọ sí gbogbo àmọ́ terminal àmọ́ tí ń ṣẹlẹ̀ ní.
You know the greatest problem You know the greatest My God, you know the greatest
Kan lọ síbẹ̀ náà. Èló lepo?
Ìbàdàn to Iléṣà 92.
problem we have?
Ó ti pọ̀ jù.
Ọmọ greatest problem tá a ní, eh? Government involvement in transportation is very limited. Public, private, public dẹ̀ ló yẹ kó jẹ́. Tí public máa regulate àwọn private. Tí public bá gbé tiẹ̀ ní the same thing, tó gbé tiẹ̀ ní 4,000 plus, tí private gbé ní 8,000, people wait for the public. Are you getting what I'm saying? But the public is not there.
Jẹ́mi sọ pé kí commissioner kí Commissioner for transport kó lọ sí terminal 2 Wo Road now.
So private ownership ní gbogbo ẹ̀.
Owó yìí Owó epo ọ̀hún náà still 700 plus àbí nǹkan náà epo.
Expectation yẹn ti pọ̀ jù. 739.
Then níbo la ti rí 9,000 plus?
Wọ́n ní owó tó ń gbà lọ́wọ́ àwọn ní gáràjì, owó tó ń gbà.
Ṣe first caller yẹn, ṣe ìgbọ́ first caller ni?
Owó títa nígbà.
Owó tí wọ́n ń gbà terminal ní táwọn tó wọ́n Ó dẹ̀ ń sọ báyìí, ṣé òwò ọkọ̀ rí ni?
Ìta ló ń gbà á.
Ah, ó yẹ lọ wọkọ̀ lọ́ba àgùn láti terminal ní ìsìnkú wọn tí ó gbowó. Ògbérò gbogbo èrò tó gbé, ògbérò mẹ́sàn-án tí ó ń gbọ́ náà, èrò mélòó ni? Three three three, ògbérò mẹ́.
Irú mọ́tò wo mo wọ̀? Ó dìbẹ̀.
Àwọn mọ́tò tó máa ń fúnra wọn lọ́wọ́ ò lè wọ.
Ẹ 14 nìyẹn.
Ògbérò 14.
14.
Tí ó ń gbọ́ tí mo sọ fún ẹ nísìn, ó dẹ̀ gba, ó gba 99,000 lọ́wọ́ wọn.
97.
997 lọ́wọ́ wọn. Ní terminal wọ́n gba 30,000 lọ́wọ́ wọn.
Ta ló ní 30?
Ah, ah.
Ṣéjọba ló ní 30 ni?
Àwọn tó wà bẹ́ẹ̀ náà ń pé.
Ẹ ṣé wọ́n ń kó fún ìjọba ni?
Wọ́n ń kó fún Kó fún ìjọba, ibi terminal ìjọba ni.
Ṣé wọ́n kó 30,000 fún ìjọba?
Terminal 2.
Ẹ ó fi hàn pé ìjọba ló increase owó mọ́tò, kò ní ìdí commissioner lọ mọ́ nìyẹn.
From Terminal 2 to Ado Ekiti is 15,500.
Ẹ ó fi hàn pé ìjọba.
From a reliable source yesterday, PMS task force official, he said they collected 45,000 for each vehicle as
No.
Ṣé o gbọ́?
owó ọdún. Ẹ já lọlé.
Owó ẹ gọ́ọ̀mẹ̀ntì lọ, commissioner don bother to go.
Lọlé.
Ìmọ̀ pé ìjọba gan ni ó rán wọn ṣẹ́ pé ká máa kówó yẹn wá.
45,000.
Ẹ gọ́ọ̀mẹ̀ntì nìyẹn.
Owó ọdún.
So kí ló expect?
Owó ọdún wo?
Kí ló expect káwọn èèyàn ṣe?
Àwọn rà á, èyí nìkan ló ti rí.
Wọ́n ṣàjèrè.
Opposite in life wa. Ọmọ tí life of jẹ́ opposite.
Kò ní
In developed countries, time ọdún nìkan máa easy, tá máa ṣe sales, tá máa reduce owó transport, tá máa gbé transport lọ́fẹ̀ẹ́
Mi mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ló rán wọn.
Lọ́dọ̀ sí wa.
lọ́dọ̀ táyà á nira wa lára ni.
Kọ́mi Fẹ́mi Babalọ́lá ọba.
Sẹ́rí, tó bá ṣe ń bọ̀ ṣe pé gọ́ọ̀mẹ̀ntì Àwọn fomi lò lọ, ìjọba tá a dìbò yẹn ló tún rán wọn lọ máa gbarú owó yẹn láti gọ́ọ̀mẹ̀ntì ni.
Kọ́mi Fẹ́mi Babalọ́lá ọba. Kọ́mi Fẹ́mi Babalọ́lá ọba.
Owó náà fi ṣe terminal, my friend.
So owó tàbí ṣe àwa la máa san àbí?
Kọ́mi Fẹ́mi Babalọ́lá ọba.
Wọ́n lè ṣe nǹkan
Wọ́n lè túmọ̀ mi.
Wọ́n lè ṣe nǹkan Ṣé wọ́n lè ṣe nǹkan So gbogbo nǹkan tó bá ṣe báyìí kan máa di ẹrù aráàlú ni.
Don't shout at me, my friend. Will you stop all that, Hold on, Hold on, my friend.
So ìjọba lọ́sà nìkan. Náà ṣe bẹ́ẹ̀ kí ni Ṣèyí Mákindé ń gbọ́. Ká ti mọ̀ràn sọ gan nìyẹn o. So ó ti orúkọ mi ni pé n wò ṣe pé ẹnjìnìá Ṣèyí Mákindé ló ràn kán.
Àwọn kọ́, àwọn tó wà PMS ni. PMS ni.
Lórúkọ mi, Comrade Fẹ́mi Babalá Ọbagun, ẹnjìnìá Ṣèyí Mákindé, ẹ ṣe.
You No, you don't mention names.
think it's Ìjọba Ah, no, Authority, àwọn authority wà lọ́wọ́ wọn.
O lè ní ìjọba, don't mention names. Don't mention names. Àwọn PMS ni, PMS ni.
No, Èwo ní jẹ́ PMS?
Àwọn náà ń gbowó ọdún.
PMS mo dìbò fún.
Ó ṣe àrànjú mọ́ mi. Ó dàbọ̀ o, Ṣẹ́gun gbà ló kọ́ tèmi náà.
Adéníkẹ́ ọmọ bíi Olúṣọlá ló kọ́ bí ẹ ṣe tẹ̀lé kò mọ́ aláàárọ̀.